To you verbatim. If I thought you know the meaning of verbatim, you know the day that I disgraced you, since then, you are very enveloped with hatredness for me, and I don't give a fuck. I hate you too. You know, one time I heard you say this same issue that me, oh, I wanted to take spending out, I wanted to sneak spending out of Nigeria. I heard you then. But like I said, I didn't address it with you. I kept quiet because you know what? I just made up my mind that I won't answer all these wines. But I'm going to address you tonight. I guess I think I addressed, I think I did the show for you. I don't know because I don't know if you heard it or not. I can't remember. But I did the show for you that day. And I'm going to address you. Blekete, you know you are also Igbákejì Yeti 70. It's just that you are a little bit better than Yeti 70. Your English is so poor, so worse. Ẹ máa gbọ́ tí sí tí bá sọ, ó tàbọn ju. Blekete, Blekete, àti ẹ̀gbọ́n pé Blekete ò bóyá kò ṣe Yorùbá. But your diction are so poor. So poor that you use past tense for present tense. Ever since that I've tí mo ti ṣí díẹ̀, you be had hatred, I don't care. And I'm going to address you. You said it before, and I'm going to repeat it. Number one, ẹ̀yin, let me tell you this. When Benny was arrested, right? They seized his passport. Eh? How would somebody whose passport has been seized, wọ́n máa gbé wọ́n fẹ́ gbé jáde kí ló òyìnbó ẹ jọ tó lọ́dọ̀ ẹ̀yìn èèyàn ẹ bá mi reason ẹ̀. Ẹ́ èèyàn tí wọ́n ti seize, immediately arrested them, they seized gbogbo passport wọn, including the Naira Marley's own and Spending's own. They seized it. This lady, this guy had no access to his passport. So tell me, how am I going to take kí ló kọ́ Spending out of Nigeria without passport? And you know she yìí. That's why you people just hear hearsay, assumption, you will build on it. No. Hearsay, assumption, you will build on it. Ẹni sá lọ, ẹ máa gbà mí o. Spending didn't have access to his passport. His passport was confiscated. If I talk, if I call Susie, you know the meaning of confiscated. In with the police at Panti. Eh? It was just recent. Tatiku ṣẹjọ ẹ̀rọ mi létí kí n gbé Spending sórí call fún ìlú làkẹ́bẹ̀rẹ̀ pọ́jọ́ tó gba passport ẹ̀. Recently ló ṣe gba passport bóyá bí late last year. Ọ̀pọ̀ tí mo fẹ́ gbé ọmọ tá lọ sí Amẹ́ríkà o or whatever yìí o. That was 2023, 2024 o. This guy just got his passport I think late last year or so. Samson tún kò ṣe jọ ṣé ọ̀kẹ́ tí máa fẹ́ kẹ́ confirm kankan lọ́wọ́ spẹ́ ṣọ́kí mi kí n bá sọ̀rọ̀, màá kàn gbé sórí sọ̀rọ̀, màá kàn gbé sórí fóònù fún yín ni sọ̀rọ̀ kó má dàbí ẹ̀ mo ti sọ ọ̀la. Ẹ jọ, remind me, mi ní ẹkú mọ̀ mi mi ò kí mi kí lọ prep ọmọ yẹn sílẹ̀. Màá kàn ló yá ẹ bọ́ sórí kọ́ ọmọ yẹn dẹ̀ máa sọ ẹ dẹ̀ máa ní kí bí wọ́n ṣe sọ gẹ́rẹ́ tẹ́ máa bá nínú ọmọ yẹn. How won't I trust that boy? Because he has never lied to me. The only thing I see that he forgets things. Àbí mo parọ́? Is that Títí Kush? The only thing I see Spending do ni pé ó máa ń gbàgbé nǹkan ìgbà wọn máa dẹ̀ pé kí n jẹ́wọ́ lórí fóònù kí n fọ́ ní etí. He is very forgetful, very forgetful. Ìkọ́nsìn abẹ lọ́wọ́ pé báwo ni látọ̀ fún wọn lówó. He said látọ̀ na giving him money only once, right? Ìgbà tí látọ̀ tí kò lọ comfort látọ̀ pé ló dẹ̀dẹ̀ sọ pé ẹ̀fọn mẹ́rin tí lọ fún ọ látọ̀ bá dé ó fún lọ lẹ́ẹ̀kan tí kò ṣe wà ní ó yá ẹ̀sọ́ Spending kò lọ mú receipt ẹ̀ wá. Ṣẹ́gbọ́n èmi náà ó yá Spending, èmi náà mo fẹ́ yá, ó yá lọ mú receipt ẹ̀ wá. Ìgbà tó wọ́n máa lọ wo kíní wọn ní à kò mọ ìfẹ́ sọ fún mi sọ̀rọ̀ à ó dẹ̀ kẹ́ èmi bí èmejì náà fún mi lọ́wọ́ abẹ́ mẹ́ta kò lè sọ. Mo ní kí ló dé sọ pé ẹ̀kan ẹ̀ torí mi ò wò ó ni. That is how innocent that boy is. Ìtúlì títí mo kàn ó máa ń gbàgbé nǹkan. Mo bínú sí gan pé kí irú gbígbàgbé òṣìwò nìyẹn. Ó lóró ti pẹ́ láti ó ti pẹ́ ni mo ló ti pẹ́ ní kíní kí ló ti bá bàjá kẹrẹkẹrẹ báyìí pé irú gbàgbé òṣìwò lélẹ̀ kó tó fi ń parọ́ ọmọ ìta náà nìyẹn. That's why they are lying on you. Wọ́n náà já rẹ̀, kí ló dé? Ṣé you get? Ṣé you get? Ètò ìṣojú títí kò ṣe o tó lẹ́ẹ̀kan ní láìtàn fóònù lówó. Ìgbà tá a ní kó lọ gbé receipt wá tó wá lọ gbé chat òun àti láìtàn tó ló fi láìtàn tó ní mo ní kó archive láìtàn àti orí kó ń parọ́, mo ní archive her, má block it, just archive her. Ìgbà tó wá lọ yọ archive ló ṣe wà ní pé ah, wọ́n dẹ̀ kẹ́ méjì ní woman ìfún mi lówó abẹ́ mẹ́ta tó archive ló ṣe wà ní pé ah.
Wọ́n dẹ̀ kẹ́ méjì ní woman ìfún mi ló abẹ́ mẹ́ta. Ṣé you get one from Westo, one from to directly to him, and the third one from Prime Boy. Ó dẹ̀ lẹ́ lie. It wasn't me. He didn't want to lie. Kò yẹ kó fẹ́ parọ́. That's kò rántí nǹkan. That was why problem of timing of 9 p.m. Ẹ má imagine o, kọ́ ló ń parọ́ 2000 and September náà ti parọ́ mọ́ ìkó parọ́ timing o. Imagine ọ̀rọ̀ tí mo sọ yìí tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ mummy 2000 and September náà ti parọ́ mọ́ mummy Lighton yìí just few days ago, ó tún ti gbàgbé. He just a forgetful person. Mo máa ń ṣe pé láì tí dàgbà tí ń dàgbà, láì tí dàgbà tí ṣe tó ń dementia, mo máa ń bá ṣeré ni láì tí dàgbà ọ̀tẹ́ jí tó ń dementia. Ṣé you get? So back to what I'm saying. Ẹ imagine, wọ́n ti gba apartment Spending sọ́wọ́ nígbà tí wọ́n ti mú wọn. Wọ́n ṣe release ẹ̀ fún ní last year, late like August or so last year. Àwọn olórí burúkú yìí, wọ́n dẹ̀ lè mi fẹ́ gbé Spending lọ sí abroad. Ẹ jẹ́ wá sọ ọ̀pọ̀ tó ṣẹlẹ̀ fún yín. Ṣé mọ̀ pé ìgbà tí Spending, when Spending came back from detention, right, tí ó lọ give testimony gbà yẹn, so one lady came to approach me gbà yẹn pé òun fẹ́ máa help Spending, isn't it? Tí n bá parọ́, ó kó èmi, ó kọ lọ́hùn. Ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ yìí o, títí kò ṣẹ̀jẹ̀ máa tẹ̀ second tí mo ti fẹ́ tó máa gbé sórí kọ́ fún yín. Ẹ rántí, ẹ pin ẹ̀ down. Nǹkan tí mo sọ kẹ́ sí gbélé yìí yà yẹ, ẹ bá mi pin eléyìí náà, ẹ máa bèèrè lọ́wọ́ ẹ̀ lọ́la. Ṣe nígbà tí ó lady yìí ẹ lórí TikTok, mi fẹ́ mention lórúkọ ẹ̀. This a lady who doesn't talk, kò kí n comment, kò dẹ̀ kí n gòkè di only thing kó máa ń gift. She was one, I have all her chats. Òun ló wá bá mi lórí TikTok nígbà tó pé wọ́n lọ gí pé Fẹ́ni ló jẹ́wọ́, kò jẹ́wọ́ tán nígbà tí fẹ́ kó jẹ́wọ́ nígbà tí ò profess wọ́n wá bá mi yìí kò fẹ́ máa fún Spending lówó. But then let me ask Spending if ọmọ yẹn dẹ̀ rí tí bá ọ ní nǹkan tẹ́ bá ti sọ ni, nǹkan tẹ́ bá ti sọ ni. Anyway, that's how we got to name this lady, and I don't want to mention her name, although nobody knows her, but Papa no máa mọ̀ tó máa ń ju lion fún Papariano gan. Ó máa ń ju lion gan fún Papariano. Ó máa sọ fún Papariano mọ̀ ọ́n. So I won't mention her name. Ṣó yẹ yín? So when this lady now heard gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó Spending, àánú ẹ̀ wá ṣe pé, ah, èèyàn ló parọ́ mọ́tò báyìí. Ṣé you get? Ju mọ́tò báyìí. The business in kini bíbá in America here. Hmm? So ẹ ṣeun. So she one day she asked me, say, ah, òun ò rò bóyá Spending ní future ní Nàìjíríà mọ́ o. Mo ní kí ló dé? Oníṣẹ́ mi ní bí wọ́n ṣe ń attack tó ń parọ́ mọ́ just because of mistake tó ṣe 9 p.m. kìíní kan, because that lady believe Spending gbà yẹn. Ah, mo lémi náà rí bẹ́ẹ̀ pé, but kí lèèyàn fẹ́ ṣe? Ṣé you get? Iná sí náà said, ah, mo ṣe ìrántí, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀. Yes. Ọwọ́ àjọ olóyìn ò ṣe dà kéèyàn máa gbà kò kí ṣe TB Kenny. Mo ṣe ìrántí ni TB Kenny kan ló ṣe kinní yẹn. Mo ṣe ìrántí ni it wasn't TB Kenny, it wasn't her, no. So ó wá bá mi nígbà yẹn, àní ọ̀rọ̀ tí mo sọ yìí tó bá jọ pé Spending sí kíní kẹgbọ́. Ó wá sọ pé, ah, Fẹ́ni ò ní láìpọ̀ ní kíní ogún ṣe attack kíní kò Fẹ́ni kan ní gbogbo àwọn girls tó máa ń jí fún wọn láyé gbà yẹn, gbogbo wọn báyìí tó máa sọ hello báyìí, wọ́n máa ní ẹ murderer nígbà yẹn. Gbogbo wọn báyìí tó máa sọ hello báyìí, wọ́n máa ní ẹ murderer kò tó pọ̀ rẹ̀. Ṣé you get? Ó máa sọ fún gẹ́gẹ́ mo dẹ̀ fún ní gẹ́gẹ́ ní access kó máa bá. Ó dẹ̀ pity Spending gbà yẹn pé, ah, ọmọ yóò ní life ní Amẹ́ríkà yìí, wọ́n ti bá yé ọ̀tá wọn yìí jẹ́ sí Amẹ́ríkà lórí Nàìjíríà sí nǹkan tí wọ́n mọ̀ pé ṣé kò ní better kó wá sí Amẹ́ríkà báyìí? Ṣé get? Ah, wọ́n wá sọ fún wa ní pé ìkọ́ tó ṣẹlẹ̀ ní pé ẹ early now bá fi ọmọ tí mo bí mo fi búra, tó bá dọ̀là tí wàá gbé Spending lórí kan, wọ́n sọ fún lady yẹn pé, ah, kí la sọ yìí, case ò tiẹ̀ tí lè bí. Wọ́n sọ fún lady yẹn pé, ah, tó bá lọ wá ní ṣẹ́kẹ́ kò sí ẹ̀ lè lọ pọ̀ lẹ́yìn fún ṣe ó padà ṣẹlẹ̀, wọn á ló pa wọn á lówó sá lọ ni ṣẹ́kẹ́ débi tó bá lọ kó má jẹ́ ká sọ ọ̀rọ̀ pé planning for the future tí future kò tí ì dé. Ẹ get àti ṣe get? I told her pé, you know what, má jẹ́ mo mọ̀ kó you feel for this boy. Owó pé wọ́n ti tarnish image ẹ̀ jù ní Amẹ́ríkà ní ibi tó pé orí internet everywhere kìíní bó dẹ̀ ló ní business yẹn bọ́ o tóun lè fi gbé dá wá. Ó sọ pé torí lady yẹn mi fẹ́ sọ kí náà pé ó ṣọmọ Nàìjà. Ṣe get? Ó lóun ti ṣe fún èèyàn kó bá yẹn rí. Ṣe get? Pé òun lè ṣe fún Spending, and I say, you know what, it's too early. Òun lè ṣe fún Spending, and I say mọ̀ yìí parí case yìí, allegation yìí ti pọ̀ jù. Tẹ̀bí sáà tó bá wá gan ọmọ Amẹ́ríkà Wọ́n máa bí ẹni have ever been convicted àbí of any offence, you must explain. Kí ló fẹ́ máa sọ? So I think it's too early to start thinking about that. Olóhùn kan rò, and this girl didn't even mean, òun kàn rò mọ́rọ̀ ni. Ó tán o. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. This lady is close to Suzy. Kí ló ń porúkọ ẹ̀? K Crown. Eh? Ó club K Crown. Later wọ́n ṣe ọmọ pé lady ẹ̀ máa ń bá K Crown sọ̀rọ̀. Then ẹ̀ máa ń bá K Crown sọ̀rọ̀. Mo wá link ẹ̀ mọ́ Suzy. Lady yẹn, true lady yẹn ni. Suzy, you are mad. One day, you were, I think say you were celebrating one nonsense birthday. I saw you open your camera. I saw one fat boy like this, your son, behind you. Eh? Susie, if they lie on top of that your son, how you go feel? Susie, that rubbish when you go talk for Papa, you just pay me say I no get hold of that rubbish when you go talk. No be today you talk am. You don't talk am before. The person will tell you, because I remember that day he said, "Queen, I say somebody in Oregon." Oregon. Mi mọ̀ pronounce gan Oregon, mi mọ̀ pronounce lọ́pẹ̀ pé mo bí tó wà. This lady we are talking, she's in Philadelphia. I remember vividly that day you were saying mo kàn ignore any. I heard you one way, but I decided to just ignore you. But I'm not going to ignore you anymore. Susie, can you bring your proof? Eh? That somebody wants to carry spending out of America to America. Wherever you heard that thing from, you this bastard.
No, She didn't even send somebody. She was putting it to you.
Me?
Like you.
Okay, Susie. Susie, you see, let me tell you, make I warn you very well, oh. As I be fine person, oh, I swear to God. Go ask boss man. I swear to God. Now, I no go joke with anybody again on TikTok, especially wey dey America. Any one of you wey dey America, wey lie for my head, I swear to God Almighty, I go find you. Boss man no believe I still find am. I find am out. I don't serve am this and this, this. Anybody wey lie on top of me, when you did this USA, I swear to God, I go serve you this and this later. If they born you well, eh? Make you violate that this and this letter terms. Susie, let it be a sound warning for you. Wherever you heard that I, Queen, I want to do what? I want to take spending away from Nigeria to America. Let it be the last time. Susie for Justice, Aduke Okin, you are her friend. Please go and warn her. Ọlọ́run máa ń fún mi ní jàjà o. Wájú Ọlọ́run àti èèyàn. Ìgbà tí mò ń wá information boss man, mo wá fódìdí ọ̀sẹ̀ 2, ó dẹ̀ pé kò ṣeé ṣe ni. Mo sunkún sí Ọlọ́run lọ́rùn ni. Gẹ́lẹ́ báyìí ni mo gbà. Susie, the same thing will happen to you, except you are not on the soil of America. I will not allow, I will not permit any one of you to lie on me. Aduke Oki, I respect you so much. And thank you for all you do for Baba Mohbad in this trying time. Táwọn olórí burúkú kan tí wọ́n pera wọn pé àwọn sọ̀rọ̀ púpọ̀ máa tó kàn déédéé yìí 60 degrees. Thank you for it. I appreciate you for it. Please, Susie for Justice, yo, she's Amori. I saw you on your platform this afternoon. She and what's the name of this lady? Mercy Idris. I told Titi Kush I wanted to go up there and go and challenge her. Titi Kush, did I tell you? But me, I've told myself now. Anybody with the United States, I swear to God, if you lie on top of my head, I go find you out. My God, they always give me that thing too. I say, where are they find boss man? E reach 2 weeks, e be like say I no go see him. Na just like a thief in the night, I God put am for my mouth. He never keep him mouth shut now. Mommy, Auntie Aduke, ẹ jẹ́ bá mi warn City for Justice. Nǹkan tó ṣẹlẹ̀ mo sọ fún yín yìí. A lady proposed it. Kò dẹ̀ propose it for the now, ó propose it for the future fọmọ yẹn ni. Mo dẹ̀ ní ó ti yá, kí láti ẹ̀ ń san gan? What are we talking about? Ibi tọ́rọ̀ ẹ̀ ti jẹ́ yọ náà nìyẹn pé ṣé nǹkan tí ò tí ṣẹlẹ̀ ní ọmọ tí ò tí stand trial tá àti ìpàdé quest ẹ gbàgbé ìjàre. That was all I said. Mo fi ọmọ tí mo bí mo fi búra lálẹ́ àdàbí. So let me tell you, Siri for just whatever you call your name. You said this before. I think I addressed it on my part. Maybe you did not hear. But now I am saying it to the hearing of like 71 persons here.
I don't think you and I, aside just three times or two times that I spoken with you, what's her name? Supreme and one woman, is it Engine? I can't remember her name, whatever. That we spoke on WhatsApp. I don't think I've ever spoken with you one on one on TikTok, sorry, on WhatsApp, whatever again. I noticed that the day I embarrassed you about your bad diction when I used to be on joking, you develop hatredness for me, and I don't give a fuck if you hate yourself, because I hate you too. If you hate me, I hate you. I'm going to give you last warning, Suzy for Justice. You can see that son of a bitch called, what's his name? Vengeance. He has started quoting you. You can see that is defamation on my character. I swear to God. Let me tell you something. Eh? Mama, you see, God did give me my battle fight too. If they give my battle fight well, I will find you. That time when me and you sit down, Suzy for Justice, we I tell you say, and the ticket is broken because you start being broken well, well. That time when me and you sit down, where I me and you dey yarn, where I dey tell you say I won't carry spending, run away go America that day, you go produce evidence for me. Don't try me. And you said this before, I ignored you. I think because I don't think I've told you before. I ignored you, but you had the guts to go on Apampa platform yesterday. Unfortunately for you, Susie for Justice, I don't have that recording because I searched everywhere for that you and what's his name? Gracie, that you went to this person's platform, Apampa. I searched for that video, I did not see. If they burn you well, Susie for Justice, go at the platform, go wherever, go talk am again, go back up again, go talk and say me, Queen. Eh? I talk and say me, I want carry Feli run away. I want make it I no get proof now oh, because I no see that video. We look, we search for am so day yesterday. I no see am for anywhere. You are lucky I don't have it. But I can't challenge you now. Starting from tonight, if they born you well, if your name na Susie, talk am again. Say me Penny run away. Make he evade, make he evade, make he jump bail. Because right now, spending, I think, yeah. They've stopped him from bail. Sorry. He has been granted, he's no more on bail. Sure you get, he's a free man kind of now, because it's just now they've termed him as an accused, being charged for negligence for introducing the nurse. He's standing trial for introducing the nurse. He's standing trial. So you get? Right now, his passport dey in hand. I never carry and run away. Now the time when he passport big broke, make you hear. I said you did lucky, say I no hear that thing when you talk yesterday for Apampa. I no get the recording. But I challenge you, if they born you well, talk am again. Talk am again. Say me, I talk with some people, or I talk to you. Say me, I won't carry spending run away. I swear to God, this America where me and you dey. I tell you, say, when I dey find boss man, e be like say I no go see am. I almost gave up, but I'm not somebody who gives up like that. I look, and this guy, boss man, kept doing it, kept lying, kept lying, and he kept injuring me. Until I said, you know what, God, you need to do something about this. Until God will come help me, I can't get him. The same thing will happen to you, Susie. I swear to God, I don't bloody care whatever state you are. I will come there and meet you. Me and you go drag ourselves, go court. You go produce that evidence because you are defaming my character. You know what you are doing? You say me, I won't carry suspects. Somebody where they don't accuse of negligence to a mother. Me, I won't carry and run away. You know what you cause? You are telling me as an accomplice. That's the meaning of what you're saying, Susie. Susie, thank your stars. See, I no see that recording with you and Apampa. I for no talk at all. I go find you. I swear to God. She be dirty talk. She be that this make I no unveil am. But I challenge you. Anybody with America now, when you defame me, gone are those days.
No be Penny, no try, in a future as Penny, no try with me. I'm a lawyer. You get me? I know my rights. You get me? I keep telling people, for me to defend Penny, I'm a lawyer. You guys don't get it. You think I'm a dumb skull? Like a mass tutor, like a wey Bridges be, wey no know him right for him left. Wey no know him right for him left. Aduke, abeg, go help me warn Susie for justice. Because everything she said, she has no proof. Because I have never sat down with Susie to discuss with her. Say, I wan carry Penny run away. I don't think I've ever done it. Where the place where she take hear that thing, she could tell me. The place where she take hear that thing, where she say me I want talk, where vengeance. You see now, and let me tell you, you know what they call defamation of character? When you say something that is false, that to a third party, you know what is a third party now? You said something false about me to a third party. Who is third party? Vengeance. And I have recording, have vengeance recording. Let me break down defamation for you. They have a case against you. I'm not threatening you, but I'm telling you facts. You defamed me. What is defamation? Go and find the meaning, definition. It's when you publish or when you speak false allegation, false statement against. Did you see my phone? Against, put it back. Against my person, Queen, to a third party, to the head of the third party. And the third party understood that thing. I know that thing is about me. And thank God, Vengeance don help you talk am say, he don dey give you accolade. Hey, e be say Vengeance understand am well well. The thing wey you talk say you defame me. I swear to God, I don't get evidence with Vengeance now. Thank your star, see I never see the one wey you do well well. The one wey you do for wetin dey wetin Apapa.
We have to reach out to Apapa. Very wicked lady said Apapa, we have it. Since
Ah, but you know what? Me, mo máa ń fàyàn létí. I like to warn people beforehand because that stupid boss man, I warned him. He thought I was joking. Like I've let oh Susie, that one wey you talk for Apapa, I don't let am go. I don't let am go. I'm somebody who like to give second chances because I'm a human being too. To err is to human, to forgive is divine. I also sin against God. He forgives me. So I used to give second chances. That one you talk for Papa, I don't let am go. If they born your papa well, Susie, go Aduke platform. Go, be like say, what's in so I don pursue you, come out there. What's it be name? Papa don pursue you, come out there. You are Jacob one, you stay glued to now or whatever. If they born your papa well, that thing wey you talk last night, talk am again. Talk am again. You will produce evidence for me. When, where, what, how, where. Where I take tell you, say, me, or the person wey tell you go produce that person because you are defaming me and you are tagging me as an accomplice. They call it accessory after the fact. Go and Google it to any lawyer in the house. That thing wey you talk, I say I go hold you. I go take law hold you. You know lawyer in the house. That thing wey you talk, I say I go hold you. I go take law hold you. You no know. I go take part the fact. That means after an offense has been committed, I'm the one that did the what. I was the one that rendered help for the person to get away or about to get away. That's what you did to me. You will tell me about accomplice, accessory after the fact. That's what they call it in law. Now God will punish you. And let me tell you, now UK, defamation, they no dey take am say they go tell you say go apologize, go do public apology. For America, I go show you, I go screenshot am for you. Eh? I go collect damages. I go collect the money wey I carry take it go court. You dey I go collect the money wey I carry take it go court. You go pay am. Add that thing again. Because all thing you said, you have no evidence at this
She has an evidence.
Okay, you get evidence. Okay, now. You know what I want you to do now? You get evidence. Okay. Okay, you get evidence.
I said except.
Oh, okay.
if she has
You know what I will make you do now? Go another platform, go talk am again. Eh? Because now, what you've just done to me is called defamation of character. In the sense, in quotes, you are telling me as accessory after the fact.
You know what it means? Somebody has committed an offense. He's wanted by the law. Or he's arrested by the law, whatever. Eh? Spending is arrested. He's intent and the suspect. Me, I won't come carry him, run away. You know what it means? If I do that, you know what they will do to me? They will tag me as a what? As an accomplice. I'll be charged too. So that is a serious offense. If I do it, you this son of you this daughter of a bitch. If I did, I'm a lawyer, I know what is it. I won't carry Spending go. If they catch me, pere, you know what they call it? Accessory after the fact. Spending have committed an offense. Let him go and plead himself guilty or innocent at before the court of law. Now me one can carry am run. Hey, kí ni mo jẹ yó? You dey mad? Ṣé na my life I no cherish ni? Abi my pikin life? Abi all I worked for in life wey I go throw am away because of Spending?
Abi your name.
Eh?
Abi your name o.
Abi my name?
Abi your name o.
I wan throw am away.
J4M. Too much lie.
DJ Fem, all of you, because you just go to the jam mouth, they talk anyhow. I swear to God, I tell you, I don't threaten you, but me, I dey give second chance. Where? Because me sef, I dey think God dey forgive me. I swear to God, if they born your papa well, you go produce evidence wey you tag me say me I be accessory after the fact. Because if I had done that, if the law catches up with me, they will tell me as an accomplice. They will jail me. Sorry, they will arrest me. I will be charged. I will face trial. If I'm convicted, which I will be convicted. If they find out that I was trying to take Spending, take him out of the country so that he wouldn't stand trial. You dey mad. So I want to throw away what? My name, my reputation, all I've built in life, my career, because of who? They spend away with my pikin. Even that my pikin self. God forbid, may you never happen to my child.
Like this. No.
I go come go put come I fire bullets for a child, for somebody. Go take her run away. Now go punish you. You can see how dumb score you are. Kí ló ń pè? What's your name? Susie. You can see how you ẹ bá mi screen record ẹ̀ fún o. You can see how a dumb score you are. I think more than you. If I dare try that thing, hey, I'll be charged to court as an accessory to a murder, to a homicide case, whatever they call it. And I don't have any immunity. I don't have any immunity. So I could go through and I go to punish you. If you don't get head where you dey think, me I get head. You hear me? If you dare repeat that thing, because now that thing, vengeance they talk now, they give you accolade. They give you accolade. No, say vengeance they give you accolade. You know no saying they put you for trouble. You dey tell me, Queen, that I'm accessory to a murder. Ah, I go end am here. Aduke, I beg. I dey give people second time, second chance in life. I believe in second chances a lot. Because you know why? I will never be close to you again, but I will not condemn you. That's me. I give second chances. Not that I blind my eyes to what you've done to me. No. I will just keep an arm's length with you. I will never be close to you, but I will not end you because you can be useful to me in the future. I don't burn bridges. I don't condemn anybody. Do you get me? I only keep a what? A gap between us. I don't warn you. Aduke, I beg. Go and warn Susie for me. Because what she has just said is defamation to my name. She just defamed me. She has just turned me as an accessory after the fact of an homicide case. Even if the police refuses then render to refuse to tell me as an homicide, I tell me as a murder, as an homicide, because that guy died unexpectedly and everybody is speaking it. Nobody wants to say the truth about it. So I see it as homicide case. I don't see it as negligence or whatever they call it. I will not allow anybody defame me. Aduke, please let me talk to you to this person. Not I'm begging her, but if she thinks that she's invisible, this America we dey, leave am. I say the way I take go boss man, the way I take get am, the big boss I don't shut him out now.
Ẹ má worry, ẹ má sọ̀rọ̀ yín lọ. Èèyàn kan náà ti send ẹ̀ sí DM yẹn, má sọ̀rọ̀ yín lọ. Ẹ má play ẹ lọ. Mi fẹ́ kíkiní, ẹ má play ẹ lọ fún ẹ má ẹ mọ̀ kọjọ́ tí mo ẹ má play ẹ lọ.
Àṣé the same wulu yẹn, the same that position, òun náà ni Queen Alájà Adébọ́lá Bello eléri bú báyẹ̀ ti ta.
Orí ibú ló máa ṣe, orí ibú níyàwó ẹ̀ máa ṣe, orí ibú ní gbogbo ẹbí ẹ̀ máa ṣe, ayé yín máa ta pa òbí gúgúrú.
Àṣé the same planning náà òun ló ń bá steady plan àti somebody else. Susie don mention the name of that person.
Susie, abeg, ẹ bá mi kiri. Susie, you hear wetin this man dey talk? The thing wey you go talk there. Okay, congratulations.
Spending out of Nigeria.
Okay.
And you are saying people are not wicked.
Okay.
Wọ́n sọ náà, sọ náà, ah, oh my God, eléyìí
Wọ́n máa ń sáré believe.
Ṣọtọ ikọ́ ti ya bí alólórí burúkú ni vengeance. Ikọ́ tó kàn sọ fún ẹ just because you have malice against me, o ti believe ẹ hook, line and sinker, kò ní dáa fún ẹ. Ẹ ikọ́ tí Sisi ò ní evidence fún mi ò bá Sisi jókòó sọ mi ìbẹ́ anybody jókòó sọ òde ó dẹ̀ wẹ̀ gbé wá, ó dẹ̀ lọ fetí kọ níbi kan tó ti ń ṣe, torí mo mọ̀ pé wọn ò invite yẹ. Ìwọ ló lọ lọ́ọ̀jì sí ìwọ ló lọ wo, ìwọ ló lọ login sí kí ló ń porúkọ ẹ, ìwọ ló tap to watch vengeance. Sorry, what's that his name? Apapa, he never invited you. Òfin tí ẹ lọ gbọ́ just because you have malice against me. Ìwọ lórí burúkú ọkùnrin yìí, ìwọ tẹ́ pé o wà ní UK àbí whatever, o wà òkè pull over 100% polyester ló ń wọ̀ kiri ní kí ló ń porúkọ ẹ̀ ní hoodie tó o láṣọ gidi wọ̀ sí wàhálà.
Defending the castle, eléyìí burúkú yìí, ó káwọ́ ìwọnú ni nà nígbà yẹn. As soon as people got to know pé ó káwọ́ connection pẹ̀lú spending, ìgbà yẹn ló disappear. Ó disappear gbà yẹn. Àṣé ìgbà tó ti ṣe fún jẹ́jọ́ sọ gbígbà nígbà yẹn tó ń fò síwájú tó ń fò sẹ́yìn yẹn, àṣé ó fi ń rọjú rere lọ́dọ̀ Emperor Joseph Alọ́ba ni. Àṣé ó fẹ́ fi gbé bàbá ó fẹ́ fi gbé bàbá bàbá ní gbogbo ni. She did not know that Baba is even smarter than her and all their gangs.
Oh.
God bless you, Emperor Joseph Aloba. I'm going to take this opportunity to tell all the concerned gladiators and generals not to be weary, not to be worried that these goats
You are a goat. You are a beast of no gender. You are a non-entity.
That this idiot Baba Aloba, don't be worried.
You are a fool.
And game is well known to Emperor Joseph Aloba. I listened to that discussion and my mind was at peace. Because many people have been worried. How could he? How could she? How could she? How could she? How could somebody? How could you spending?
Ó ga o.
Say he's spending. Tó ń gbé kìíní kan, báwo ni màá bá bàbá mi bá sọ̀rọ̀? Báwo ni màá bá Emperor Joseph Aloba sọ̀rọ̀? People are worried. Ah, this person is an anti-justice now. It's kan, why will you talk to her? But after yesterday, I got to know that the game
Wo Aduke, wọ́n máa gbọ́ o. Aduke, yes, so let me tell you something. I don't care. Mo gbọ́ tẹ̀ pé ìyàwó akọ ẹ̀ general kò gbá kò dá Amẹ́ríkà o. Everybody, we are what? We are all equal before the law. There's something we call equal rights, equal protection. Nigeria ni general president ọmọ president of there's nothing like that in America. Americans, they live in America, say ẹja mi nírọ́. There's nothing like that. If you like, let Susie Empire's husband be Tinubu. Is she?
No one is above the law.
Nobody is above the law in America o. Eh? This you can let me guess and not even America. Remember what happened to this?
If you haven't done your test, your test.
Hold on. Exactly. Remember, not even American alone. Remember what happened to Ekweremadu. Remember what happened to Ekweremadu, who is a senator, not even a general, a senator. He was just a boy, a little boy, a young boy.
23 or so ló máa sọ that did what reported them for human trafficking, for human, I guess, sorry, organ harvesting. And what did they do? Did upon say Obasanjo wrote a letter of pardon for Ekweremadu? Did they listen? I beg you. I beg you. This is America o. This is abroad o. We are all equal before the law. Nobody, I repeat, nobody is above the law in this country. Nobody is above the law in this country. Do you know how many celebrities? Do you not? Let me start mentioning them that have money. Is it Puff Daddy? Eh? Whoever you are in America, have you heard about the Epstein files? Do you know how rich the Epstein was in his lifetime? Back in London, do you know Prince Andrew? Abegi, who is Susie's husband, General? You came to America, you defamed somebody. Hey, I swear to God. America no know. America no know that one. Oh. As long as say I say go look am, they call it equal protection. I think this is 11th Amendment. Is it 11th? I think 11th Amendment. Is it 11th or 14th? I think 11th, 14th. We have equal protection in America. We have the one for the federal, we have for the one for the state. The state, your state, wherever you live, there's a protection for you. I think that was the 14th Amendment. Then we have the one for the federal that protects everybody. Abeg.
Queen, no, ṣé ẹ tí wọ́n ń believe vengeance is wọ́n kàn fẹ́ use that to get at you ni.
No, ẹ̀yin lẹ sọ pé general.
Just using that to get at you.
Ẹ̀yin lẹ sọ pé ọkọ ẹ̀ general ni. Ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀ pọ̀ ọkọ ẹ̀ jẹ́ general.
He's just using that to get at you.
No, èèyàn kan ló èèyàn kan ló sọ pé òun.
Vengeance is just using that to get at you.
No, a máa gbọ́.
My own is that before, I think we should discuss it with her. How about that? Before you drag her, let's discuss it with her. Maybe she had evidence or anything like that.
Aduke, this is not the first. Hold on, hold on. Aduke, Aduke, this is not the first time she has said
Títí kò ṣe máa dá sí i.
Ẹ máa gbọ́. This is Aduke, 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 this is not the first time Susan Empire did this. I will not lie to you. I swear to God Almighty that created me. Kí n fẹ́ parọ́ fún. This is not the first time she said this thing. I ignored her. Bóyá gbà yẹn, if I had nipped it in the bud, she will not do it.
Ẹ máa ń sọ tó bá rí i pé wọ́n ń drag ẹni yẹn.
Exactly, tó bá tún wá rí i pé wọ́n ń drag ẹni yẹn, ìgbà yẹn ló máa gbẹ́nu ẹ̀gbìlẹ̀kẹ̀tẹ̀ tí ò gbóyìnbó yẹn, ìgbà yẹn ló máa wá ṣe láàrin òun àti òun tiẹ̀ fẹ́ gbà.
Àti how come tí kò sọ lọ́dọ̀ tiẹ̀? She know what she was doing. How come she didn't say it in your platform?
Bá mi wọ́n ẹ̀ o.
Títí Kush, Títí Títí Kush, Títí Kush. Kí ló sọ? Kí ló sọ? Ó sọ wípé Queen fẹ́ gbé Spending travel.
Mama post.
Títí Kush.
Ẹ́
All right, go ahead.
Ó yá, máa gbọ́, Àdùkẹ́.
Máa gbọ́, Àdùkẹ́, ó mọ nǹkan tó sọ yẹn ni. Yeah, Àdùkẹ́, ó lè mi fẹ́ gbé Penny travel. Penny tí wọ́n ti kà ní kínní. Spending tí wọ́n ti kà ní kí náà korúkọ ẹ̀? A suspect ní bíbá ẹ̀ mo fẹ́ gbé. Ó mọ mí nìyẹn ni. Accomplice ní mí nìyẹn dẹ́. Offence ló fi ó mọ nǹkan tó ṣe yẹn ni. That's weighty. Abeg, any educated person, all of us, gbogbo alákàwé now. Peter Taza one, you know what it is? Èmi fẹ́ wọ́n ti term Spending as an accused.
Very weighty o. It's still More or less like nǹkan tí bossman sọ náà.
Very weighty. Èmi wọ́n fẹ́ gbé sá lọ. Exactly. But the same thing bossman sọ, bossman ní pé Spending jẹ́wọ́ fẹ́ mi. Èmi wá ní pé
Orí bínú vengeance ṣe ń dùn náà. You see?
Èmi wá ní kó change the story ẹ̀.
Dàbí pé nǹkan tá à ń sọ náà nìyẹn o. And it was all lies.
Ah, do you hear what bossman said? Bossman said, Spending jẹ́wọ́ fẹ́ mi. Èmi wá ní kó change story ẹ̀ wájú Ọlọ́run àti èèyàn. Nǹkan tí six and six tàmí wà fún lọ́dọ̀ ẹ̀.
Eléyìí náà tún wá sọ nǹkan tó sọ, ṣé kò jọra wọn?
Ẹ ṣe.
Sad.
Wájú Ọlọ́run àti nǹkan tí bossman ṣe nìyẹn o. Ṣé o kò tí nǹkan tí bossman ṣe nìyẹn o? Ṣé o kò tí ń dá fẹ́ láti ọjọ́ orí tí mo dá sí? This bossman has been dragging Spending for years. Mi ì sọ̀rọ̀, mi ì dá sí. But the moment I heard ike mi mo ní kí Spending confess to me, èmi wá ní kó change it, and that's why I slammed in a deceased and deceased letter to deceased.
Nǹkan tí mo sọ ni wípé, have you You have asked her.
Why? Ah, let me tell you something.
Apart from hearing from Vengeance.
I don't listen. I don't need to engage her because I told you she has said it before.
Nǹkan tèmi Wait first.
Ó ti sọ rí.
Madam Ìyá Charlie, ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà. Nǹkan tèmi sọ, ṣé ń gbọ́ mi?
Yes, Mo gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi? Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Nǹkan tèmi sọ ni wípé since tó yẹ pé ẹ tí gbọ́ lórí live Àpàpà, jẹ́ ká wá evidence yẹn, ká má tí tẹ̀ lọ́rọ̀ Vengeance.
Ah, ṣé Vengeance máa parọ́ ni? Vengeance wá, Vengeance wá bó ṣe máa, ẹ máa gbọ́. Vengeance wá bó ṣe máa dún mí. Ẹ máa gbọ́ Vengeance bó ṣe máa dún mí, olórí burúkú.
Ìyá Charlie o, ìyá Charlie, nǹkan tèmi sọ ni wípé ẹ jẹ́ ká wá evidence yẹn, tá bá ti wá evidence yẹn,
Àní Vengeance wá ṣẹ́rí.
In respect to Àdùkẹ́, lára àwọn ọ̀tá ẹ̀.
a máa wá engage Suzy. Tá bá ti wá engage Suzy, tó bá tún wá tún sọ, tó bá tún wá tún sọ, a máa wá àṣẹ̀ṣẹ̀ máa wá mọ nǹkan tá a máa ṣe way forward. Ẹ mọ̀ pé lálẹ́ yìí Tó bá di lọ́la, tó bá sọ pé òun ò sọ bẹ́ẹ̀ nǹkan, tó bá sọ pé òun ò jẹ́ ká kọ́kọ́ engage ẹ̀ náà kó tó di pé bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ máa kọ lẹ́tà.
Dr. I need láti get the record. Queen, ẹ má sọ nǹkan mọ́ lórí
No.
Ẹ tí drop
Hold on, hold on. Listen, I just told you She has said it.
information.
I just told you She has said it before.
Information.
Ó ti sọ rí sẹ́ẹ̀. She has said it before.
Méjèèjì mo fi gbọ́n gbà tó sọ, mo dẹ̀ bèrè
Ó ti kìlọ̀ wá débi. Ayé ẹ̀ máa bàjẹ́ nítorí school olóṣì.
Ẹ sílẹ̀ báyẹn, Queen, ẹ sílẹ̀ báyẹn, ẹ continue nǹkan tẹ̀ ń play, ẹ má worry.
She has said, see, Aduke, ask her, Aduke, I want to send it to her. Ask her if she has said it before or not. She said it before, and I heard her over. I staged a show for her, but ìgbà yẹn mi ò tí ì rí ìjáde. Ṣẹ̀gẹ́ so Yorùbá púpọ̀ wò mí bóyá kò dé rí, I don't know. But now, and that is why I'm emphasizing on it, because she said it before. Mo rántí ọjọ́ yẹn mo ṣe show fún àti 87 tí ń gbà yẹn lọ́rọ̀ kí bàbá má sáì, kí bàbá má sáì tó bá ti ń drag mi ni ló pẹ̀lú máa sọ títí ẹ̀. And I did a show for her that day. I warned her. Ó wá jẹ́ kí lè fẹ́ because that time was when ọ̀rọ̀ signature kò ṣe signature bàbá máa sign time ló ṣẹlẹ̀ ń gbà yàn something. Yes, ó wá jẹ́ kí lè fẹ́, ó wá sọ mí again. Kò wá tún sọ lásán, olórí burúkú kan tó ń jẹ́ Vengeance, ó wá bá gbé e, ó ń banalize ẹ̀, ó sọ di tòótọ́ mọ́ lọ, ó fẹ́ sọ di tòótọ́. No, ó ṣe lásán, olórí burúkú bá mi wọ́n o. There will not be a second, there will not be a warning again o. If you think she invisible, America na wà o. Tó yẹ sọ ìwọ kan ni mo bá wí o. Tó yẹ Suzy, if you think I'm invisible, abeg. I guess one God wey be say if I dey for my right, eh, you no dey fail me. Except I'm not on my right, except you did not lie that me, I want to carry Spending out of the country, out of Nigeria, come here. I want to commit offense. I want to commit offense of accessory after the fact. I want to commit, I want to be tagged as a, I want to commit and they should charge me as an accomplice because I don't value my life. I don't value my children's life. I don't value Charlie life. Eh? I need value everything wey I don't work for. I could go through am away because of Spending. Because I'm born now. Even if me, God forbid. I worked out to get to where I am. I no go stay one, not one second in jail. God forbid. I warned you. Kò sí wàhálà.
Has failed. The game that they are
Ṣé gbogbo nǹkan
Has himself understood that game. And Spending is still on the table of Emperor Joseph Aloba as one of the source is still on the table killed.
Kwami báyìí, orí ẹ ló dàrú, ayé ẹ ò ní dáa. Ṣó ti yẹ? Orí ẹ dàrú, ayé ò ní dáa. Ṣé bàbá Mohbad, ṣé you Vengeance tó ń yà orí ẹ burú? Ṣé yíwà mẹ́pọ́rọ́ sálábà olórí emperor mọ́bí tó ti rí emperor olóṣì? Àwọn yìí is archaic way of thinking. Emperor general, emperor general, kí ni tí yẹn náà? Emperor general gladiator olóṣì. Ṣé à ń jagun emperor ni? Ṣé à ń jagun Mungo Park ni olóṣì? Because you think wọn náà gbogbo nǹkan tó ń sọ, emperor, gladiator general. See the archaic way of your thinking. How would you think archaic? Eh?
Gen Z yìí, you also emperor, general gladiator, you are cake. You are cake way of thinking. That's why you are so porous in thinking. You don't have a modern brain. Olóṣì, eh? You don't have a modern brain. Vengeance, you have an archaic brain. That's why you can at this jet age and time. Hmm? You are turning some people general gladiator. Kò ní dá fún ìwà tí gbogbo terminology tó ń sọ yẹn. The emperor, did Mr. Loba, did you sit? Have you ever sat with Aloba, Mr. Loba, and he told you, he defined you to me? He defined me to you, or he defined our relationship to you, this bastard, you this non-entity. I say you have a cake brain. You think a cake. Eh? Permit me, you think a cakely. You think a cakely, a cake, yeah? Eh? Old school. Old school, yeah? Ṣé Mr. Loba gbé jókòó? Mr. Loba, Mr. Loba, I'm sorry. Mr. Loba sat you down and was telling you that all this, Mr. Loba defined the relationship between myself and you. Eh? Between myself and him. Orí ẹ̀ dàrú. I'm going to repeat again. Mr. Loba will choose me over you. Because you don't what? You don't matter, Mr. Loba. You have nothing you've contributed, Mr. Loba, other than open your platform and yell and shout and do what? Analyze wrongly, misconstrue things, and I know what to top it all. You always confuse yourself. You are a confused human being. Vengeance. Eh? Vengeance. You are a confused human being. You are a confused human being. He said, "Thank you, me, Almighty Debunker." He said, "I should thank you for bringing you up. Do you want to come up? Do you have anything to say?"
Yeah, hello, Madam Queen, I greet you. I've been typing. I just want to tell you, like, I have all the informations of this lady, Susie. So if she doesn't apologize, like if she dares go to a platform to accuse you falsely.
Ó ṣì dànù jàre, you might be from Team Wunmi. Who the hell are you? Who knows?
No. Ma follow it.
Queen, ẹ má jẹ́ ká máa
No. I need Miss Mafa Jabi. Ah, no, I followed you. I will follow. I don't care. No, I told you. No. You know what? I don't care at this moment. Èèyàn kan fẹ́ báyé mi jẹ́. No. Almighty, I follow
Títí kò ṣe mẹ́nìyẹn. Have you ever seen that person engaging anywhere in the middle of justice for Mohbad?
I don't care.
Wow.
Ah, no, it doesn't matter.
So if it is me too, you will not care too.
Ẹ máa gbọ́, ẹni sùúrù. Ní sùúrù, ní sùúrù.
If it is me too, you will not care. What the hell?
Hold on, hold on.
Somebody that we did not even know you among us.
Hold on, hold on, hold on.
Amazing.
Kí ló ń polú okay. Do you know how I got Bossman's information? Somebody who is not, please. Èmi ò ń pààyàn, mi ò kí I don't condemn people o. I don't care. I don't care who gives it to me. Even if it's still me that gives it to me, I will take it. Torí orí mi sísì dàrú. Nǹkan tí mi ò ṣe tó parọ́ mọ́ mi.
So now, Team Wunmi will not be instigating us among each other to be doing bad towards each other.
Instigating. Excuse me. Do you call this instigating?
Okay.
Instigation.
Instigation. Èèyàn defame character mi.
Títí kò ọ̀ tó bá ṣẹlẹ̀ sí mi náà, ẹ máa lọ allow Team Wunmi kó wá bá mi drag mi, wá join yín láti drag mi àbí.
Èèyàn defame character mi. Abeg, aunty.
Tó bá ń defame character ṣe ti jẹ́ ká wà sí Títí kò ṣe ti jẹ́ ká bá Suzy sọ̀rọ̀ náà ni.
Almighty
Sí ìṣe tó Títí kò, don't tell me that. Ẹ má ti jẹ́ ká move forward. Ṣé a ti engage Suzy? Ṣé a ti bá Suzy sọ̀rọ̀ náà? Ah, okay, kò sí wàhálà.
Oh, tí
No. I have told you. I have told
Tí kò ṣe ọmọ ènìyàn rí láàrin wa. Do you know that person will be herself?
I have told you.
Ṣé wà láàrin àwọn tí ń bàbá?
It does. I don't care.
Ṣé jẹ́ bí spicy gist àpé jẹ́ bí ara wa?
Máa gbọ́ mi sẹ́, Àbíkẹ́. Ọ àná ni tó fún mi ní information boss man sẹ́. Ẹni tó fún mi ní information tí mo ti fẹ́ kú lé lórí, kò síbi tí mi ì tí ì dé. Ẹni tó fún mi ní information ọgbà tí wọ́n ti gbẹnu ẹ̀dá kéde tó parọ́ mọ́ mi. Ẹni tí mi ò lérò láyé lọ́run ló gbélé mi lọ́wọ́. So I don't underestimate anybody. Nítorí wọn tó bá ń defame èèyàn tó ní ò bá pé, you should know pé tó ń defame has blood flowing in her veins. She has emotions or he has emotions and she's gonna fight back.
Tó bá ń defame èèyàn, ìkà lónítọ̀hún.
I don't care.
Especially Ọ̀nà ẹ̀ lọ́wọ́ èèyàn kan tó wá ń.
I don't care if it's still Wunmi that gives me any information I need, I will collect it. I don't care where that information coming from. Torí ìwọ tó you that you were defaming me, you should have had a second thought. You should have thought it over and over again before you start saying what you have no proof of. Because I am telling you 100% that Susie, or whatever she calls her name, I've never discussed with her. Again, I'm taking spending out of this country. I don't know where she got that from. And I repeat, this is not the first time she is saying it. She said it the first time I did a show for her to stop her. Ojeki, she allowed things to go what? She allowed things to mellow down.
There was when you went to Papayano. Papayano asked you now, and you explained again. Remember?
Eh. So I beg, even if that thing Wunmi go give me Susie number, I go collect her. I go collect am. Because when you open mouth, they defame somebody. I beg, this almighty debunker, I beg you in the name of God. I go come meet you. You hear me? I go come, in fact, I go give you my phone number. You go give me that information. If they born Susie well, you go know say here in America, nobody will know if your husband a president. Nobody will know about that. You defame somebody's character without proof. Even if you have proof, you go bring am come court. I beg, this woman, Almighty Debunker, God will bless you. I don't follow. I don't want them to embarrass you, and I don't know. I because my person. If like she said, I don't really know you, so I need to accord that the respect. I can't drop. But please, as I finish the show, I beg me and you go talk. Give me all the information I need it. Because I'm the one that know how I am feeling. How can somebody from nowhere? This is about, I've heard us saying this about me that me I wanted to carry spending out of the country. And which is not true. How can I carry somebody out of the country?
She has said it multiple times. She has said it multiple times. So I'm not even okay with that too.
Ah, go, how can you say I'm carrying spending somebody's passport has been seized? They are seized passport or immediately arrested them in party. They seized passport and spending passport alongside with them Naira Marley and Sam Larry. Even Naira Marley and Sam Larry, they got their passport before spending. They got their passport before spending, before passport. And you are saying what you know. The first time this woman did it, I did a show for her. I told her to stop. She allowed things to mellow. She now went back again. I think I'm going to leave her. Do you know what she's telling me? You know what? You know why I went after boss man that's had him this and this and this and that. He's saying Spending confessed to me, and I told Penny to change the story. You are telling me as an accomplice to a negligence leading to murder? Are you mad? Are you out of your senses? I said the boss man will make you come and come talk again again. You come the life on saying na Canada. Now this Maryland in dey Oloshi. Now this America wey in dey. The person wey give me boss man information, I will not go lie you. Now person wey I no know. As I dey talk am like this, like the person pick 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 drop am for my listen. I carry am go find and say that true. I beg, I no go underrate anybody. Because I don't know how, I don't think since this one don't start, I don't think I've ever defamed anybody. Rather than saying this boy doesn't know anything. He has said all he knows. The only thing I know standing for is a forgetful boy. Very forgetful. Very, very forgetful. I say, Light on give her money three times. He tell us na one time. Now why I tell her, oh yeah, go bring receipt come. Make you go challenge Light on. Now he go enter a chat, WhatsApp chat between him and Light on. Now he remember say, ah, he passed through. No be say he one lie. The boy no dey remember things. Now the reason wey he go come 9 p.m. that day. I wish you guys know this boy. You get me? I wish you guys know this boy. And that is here, all of them one by one, when they castigate this boy, you do for this, all of them do the fall. And vengeance, you are next. And I go fall you, you this son of a bitch. And I go fall you. And Toyin, if they born your papa well, Toyin, Peperenke, now you, my hand fit touch well, well. I no go spend so much money. Na America, na America, na Nigeria you dey. Na few dollars I go change to America. If they born you well, Toyin Peperenke, carry that your cross teeth. Stay for your platform again. They defame that boy. They tell them say, Wetin you want? Talk am, talk am. I tell you na sign. You know say this fight between myself and all these non-entities started with me going to approach somebody I called, somebody I could approach, I could talk to, which is Tony. I've been talking to Tony behind on TikTok, I'm sorry, on WhatsApp. I heard her defaming people. I heard her talking rudely to this man, putting this man for brag. And I went to meet him, her on the phone, on WhatsApp. Please, I was begging like I did. I was begging this stupid girl. Somebody that can feed for God, I'm sorry to say this. I was begging her. She was, oh, Ijolo Fapajanu. She was Ijolo Fapajanu for me. Tí mo bẹ̀ jọ̀ọ́, jọ̀ọ́, stop dragging this man. It's not fair. You know what they continued for Wumi? Nobody has ever asked Wumi to bring anything. What are we doing to this man? Besides this man, no, he's a liar. He must account for it. He must go and bring the breakdown of how they want to do the DNA. That he go pay.
Kalẹ̀.
Queen, ẹ ṣeun.
Ọba àkùnrin Tóyìn, ìwọ tún sọ.
Queen.
Ìwọ ni màá fi já, ìwọ ni màá fi
Mr. Adekola.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ máa, ẹ kálẹ́ sà.
Ẹ dúró, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, Mr. Tarzan. Ẹ jọ̀ọ́. Titi Kale, how are you? Queen, ẹ kálẹ́. I don't know what happened to your account, but I assumed maybe they just brought you back. I came up for one single reason.
Second account.
Oh, okay. Sorry.
Yeah, wọ́n ti gba Queen, ó di May 20, ó di May 29.
Okay. Mr. Tarzan, good evening. People in the comment section, FYP. Ẹni tó bá gba kíkí mi, kó accept it. Ẹni tí ò bá gbà, ó lè shove it where the sun don't shine. Now that being said, Queen, I came up because I disagree with you and Titi Kush. Please let me explain myself.
Okay.
You see, when people talk, ẹni tó ń sọ̀rọ̀, àbí ẹni tó type, ó mọ reason tó ṣe ń sọ nǹkan tó ń sọ in most cases, if it is not based on emotions. Now, the lady that just came up now, I was typing in the comment section pé ẹ gbọ́ ti tẹnu ẹ̀ ná kó tó drop ẹ̀. And the person was dropped. I don't know who that person is. Not that I care. But what you said that I'm not going to agree with you and Titi Kushon is, ṣé rí ẹni tó wá bá yín tó fẹ́ fún yín ní information èèyàn kan nísìn? Kí lẹni yẹn ń wò tẹ́lẹ̀ tí ò ti wá bá yín kó tó wá fún yín ní information nísìn, because kó tó wá fún yín ní person tó ń gbé information ẹ̀ bọ̀ wá bá yín? That's number one. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ o, but ẹ jẹ́ kí n land. Ẹ dúró, ẹ jẹ́ kí n land. So that person coming now, we've been in justice for Mohbad for over 2.5 years. Whatever the situation is that is with Susie now, and that person is just coming to you now. Number one, if they're coming to you, you shouldn't. Am I going?
Mute, mute.
Oh, Yeah.
I'm sorry, I'm sorry.
That person coming to you now should have actually go in your inbox if they have anything tangible to give you. Not coming on air to come and say it. You don't know who that person is. And I disagree with you at 101%. My own personal opinion. I'm not going to talk to people on side of Wumi because I want to get information from them. I'm sorry. Èèyàn mélòó lẹ ti rí tó ti wá láti ọ̀dọ̀ wọn tó ń romance ọ̀dọ̀ títí wa, unless àwọn tí wọ́n ní kí ló ń pè tó ní bipolar àbí tó ní tí báwo ṣe ń sọ kíní yẹn tó máa àwọn ló máa lọ síbí ilé ni ló máa lọ síbòmíì lọ́la. We have some people like that in J4M. One minute they're in this group, the next, they go back and forth. Their mind is not settled because they don't know ibi tó yẹ kán dúró sí. Ṣé you understand? So somebody coming to give information can do it tó bá yẹ pé mind tí wọ́n gangan mọ́. I don't know that person, but that person coming to you to give information now about somebody is doing it for a reason. Number two, it could be a bait. I'm not saying don't collect it. Don't do it openly here. Ẹ jọ́gùnlẹ̀ kẹ́ mọ ó ní reason tẹ́ni yẹn ṣe wá báyìí tó ṣe ń gbé information.
Èèyàn kan wá báyìí, ó fẹ́ bóyá ó fẹ́ settle scores, ó ti rí pé ní issue pẹ̀lú the other person ló ṣe ń bọ̀ báyìí. I honestly, I don't feel comfortable when people, somebody from their side will come to me and say, "Oh, mo ní information." I'm not gonna take it. I'm not even gonna listen. Because ìgbà tá à ń kọ́ọ̀sù ṣẹ́rí kọ́ọ̀sù oníkálukú ó yàtọ̀. Àti mọbi tán dúró sí, àwọn náà mọbi wọ́n mọbi táwa náà dúró sí. Ìyẹn ò mí pé èèyàn ń bẹ́ anybody jà. You don't see eye to eye on certain issues. Everybody, there's differences in opinion. So now, ó bí ìgbà tí wọ́n jọ ń jọ ọ̀tá mi nìyẹn o. That's understanding tèmi nìyẹn. Correct me if I'm wrong. Ọmọ Yorùbá ni mí. Kò ń ṣe pé téèyàn bá ń báyàn jà àbí téèyàn ò bá báyàn sọ̀rọ̀, it's a do or die affair. But sometimes you just for clarity's sake, you know what? We're being screen recorded now. And watch people start talking shit in the morning. Ah, ó ti lọ bá wọn kìíní, ó ti ṣe, ó ti mọ̀. And ẹ̀yin, the way that's your own style of probably fighting. Yes, nobody wants to, I don't want to be defamed. Me, I go face the person wey wan defame me. Má gbé information èèyàn kankan wá bá mi. I'm sorry if you don't like what I'm saying, but I'm just being real here. Nobody is a saint. But already there are issues going on already. Wọ́n ti ní anti justice kan ló ní kálukú wa. So next, no, tó tọ́ ni, ṣé rí, ó yẹ ká máa understand báwọn ẹlòmíì ṣe máa ń rorí. Ó ìbá wọn, àwọn tó wà mí ìdọ́dọ̀ àwọn tó ti mú mi rí, ṣé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè mí ní anti justice? So nísìnyí kí n tún wá encourage irú èèyàn tó wá sí tó lóun ní info, of course they gonna start talking shit. Ẹ face ẹ tẹ fẹ́ face. Nǹkan tó bá ní tó bá fi bá yín jà, ẹ̀yin náà ẹ fi bá jà, ẹ má jẹ́ kí anybody gbé info. Ok, ṣé ẹni tó ń gbé gbogbo àwọn tó ń gbé information wọn wá, ṣáwọn ló pa Mohbad ni? Àwọn kọ́ ló pa Mohbad. See, all these distractions come up and we don't face àwọn tó yẹ ká máa tákù gangan àtákù wọn mọ́. Yes, àwọn ọjà kan wà lẹ́ẹ̀ tó yẹ kéèyàn jánu J4M yìí láàárín àwa àtàjẹ́ J4M gangan, because they talk a whole lot of shit and cock bullshit stories. They manipulate and twist things around for their own low IQ brain. And they want to shove their opinions down everybody's throat. It is not done. Ìka ò dọ́gba. Bóníkàlùkù ṣe ń rorí yàtọ̀. O tí máa rí pé ò align pẹ̀lú ibi tẹ́mi náà dúró mi kì í force èèyàn wípé, "Okay, my idea stays." No. When I throw it out, if you like it, kó gan. Tó bá wùn ẹ́ kó má gan. O ò lè force tiẹ̀ down my throat. Kò possible. Torí mi náà ní brain ti tèmi. But everything gidi gidi gidi, mo fẹ́ wà bẹ́ẹ̀, èmi ni, èmi ni. And all I'm saying is, whoever is bringing information, one needs to be careful. For kò bá kó jẹ́ ọmọ ẹ̀lẹ́ yẹn gangan fúnra ẹ̀ gangan ló wá tó ní, "Yes, mo ní ọ̀rọ̀ èèyàn báyìí nítorí pé ń bá lágbájá báyìí sọ̀rọ̀." Please don't entertain, don't condone it. If that person has any information tó bá máa fún yín, whatever she's bringing or he is bringing, you don't know the genuinity of it. Òun náà lè ní kwanta pẹ̀lẹ́ ni tó ń gbọ́rọ̀ ẹ̀ wá báyìí náà. Ìyẹn wá tún bẹ̀rẹ̀ sí ní drag àìtí kò olúwe tó yìí wà lẹ̀ yìí wà lẹ̀. Olú ẹ̀ ṣe ń sọ. I sit back, I see what's going on. But ṣé àwọn èèyàn kan wà, I swear to God, Queen, they're not, kò sí nǹkan tó lè mọ̀ sọ because you cannot change their mindset. One way wọ́n ṣe wà yẹn, one way, wọn ò ní ọpọlọ tó máa fi wò pé jẹ́ kí n gbé kinní sọ́tún, jẹ́ kí n gbé sósì, jẹ́ kí n gbé sáré.
Example ẹni vengeance kò lọ́pọlọ.
I'm just, it's just reality of life. They don't, wọ́n tó bá ti lọ báyìí, wọ́n lọ nìyẹn. But as human, èèyàn máa rò pé à nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. I see all the stupid shit that is going on, but it's not worth my stress. Tí mo bá yẹ kí n dá mo, I made an update on my wall and I actually tagged the person and the person has not responded to me. I'm not going to go about and sit on people's platform. If that person wants me to come to their platform, I will go there, but it will just be me and that person, nobody else on the platform. Tẹ́ni ẹ bá dẹ̀ máa wá sọ́dọ̀ mi, èmi àti ẹnìkan ni, torí èmi láwọn questions kan tèmi fẹ́ bi ẹni yẹn. Mi ò bẹ́ anybody jà, but èèyàn ò lè máa rí nǹkan Ẹni tó bá dẹ̀ tó bá fẹ́ bá mi jà, rẹ̀ ló ń bá jà. Mo ti jí lẹ́ni throughout, I've gone by my business. Mo wọlé, mo ṣẹ̀gúsí, mo jẹ̀bà, mo dùbúlẹ̀, mo sùn, mo jí. Mi lè máa gbómi parí. Àwọn èèyàn kan wà, mindset wọn ẹ̀ lè change ẹsẹ̀. So when they say things about me, please man, how many times have you seen me openly come and debunk? Ṣebí tó bá sọ, wọn máa dákẹ́. Èmi ò lè máa jẹ́ kí èèyàn kan máa kó máa èmi lèmi sọ o. Èèyàn kan lè máa, come on, you don't know me, I don't know you. You're saying shit about me. You talk shit about me. If I want to reply you, I will reply you. Pẹ̀lú nǹkan tí mo mọ̀, tí mo dẹ̀ máa get evidence mi off, kò ń ṣàràbù. Ṣó ti yé yín? So I mean, I don't mean to offend you or Titi Kush, but it is what it is. Ẹ jẹ́ ká wà mindful of èèyàn tó bá ń gbé information bọ̀ tíjà bá wà ńlẹ̀. Why tó gbé information yẹn wá kó tó di pé jà wà ńlẹ̀? That's my point. Ẹ má bínú.
Okay, thank you. Ẹ jẹ́ kí wọ́n lè sáré Tazan sọ̀rọ̀. Thank you so much for the
Ó ṣe máa mú mi tètè.
For the update, àbí for the correction.
Admonition.
Mr. Tazan, ẹ káalẹ́, mo miss yín o, ẹ má bínú o.
Akínyìnbá o, akínyìnbá o.
Ẹ rà ẹ má bínú pé mo ní kẹjẹ sáré sọ̀rọ̀.
No, rárá, rárá, kó lè dáná. Thank you.
Ṣé Canada lẹ wà ní?
Títí Kush, ah no, kíní la ti ń sọ̀rọ̀ Burkina Faso.
Burkina Faso.
Burkina Faso.
Burkina Faso.
Sambisa.
Làwa wà.
Olúwa pẹ̀lú.
Àwọn bàbá wa ní Burkina Faso nìyẹn.
Àbí o, Títí Kush.
All right, thank you. Lady Queen,
Good evening.
Greetings to you.
Thank you, sir.
You have said so much, but one thing that you said that pricked my mind, that made me to send the request, because I can say that I didn't hear everything else that you said, but I had one thing. And that one thing that I had speaks to a quest in this community. It speaks to a vacuum that has been in this community for so long, that has given room for all kinds of things that ordinarily should not happen. A vacuum that have led people into problems, whether self-inflicted or maybe as a result of us, all of us being in this community. A vacuum that has led, at one point or another, almost all of us in the wrong path. You understand? And you spoke directly to that quest. And that's why I sent in my request immediately. I said, "Listen, that's what I'm looking for. That's what I think has been missing in this community." And that thing was when you said, "I am a lawyer." When you said, "I am a lawyer," I don't know, maybe there has been lawyers who came and I missed their presentation or I missed their session in the past. Since November that I joined this community, maybe I missed it too. I don't know. But one thing I have found in this community is that really I have not seen any lawyer come out to say, "I am a lawyer and I am speaking because I know the law. I am speaking because I understand how the process, the legal process in Nigeria, how it works." I have not seen somebody come to say, "Guys, relax. Because I am a lawyer, listen to me. Let me tell you what this means. Let me tell you what the law says about this." I have not seen, again, I may be wrong. I might have missed the session, but when you said it tonight that I am a lawyer, I said, because of the absence of persons who could say, "I am a lawyer, bring me up. I want to speak to this very issue." So I want to
Ask, because you have spoken so much, and I know that exhaustion will probably have set in one way or the other. Would you be open to having a show where you will put on your gown and your wig?
I mean, America, we don't use wig and gown.
Oh, I know, I know. Did you practice in Nigeria?
We only use In Nigeria we use wig and gown, but in America here we only use solid.
Yes, I know.
We use only solid colors. Solid.
Yes,
If it's gray, it must be gray all the way down.
Oh, good. I know.
We use solid and sober colors. If it's gray, gray all the way down. If it's black, all the way down. If it's we use gray. We use the dark gray. We never see they are wearing pink. We're not allowed to wear flashy colors in America. But you wear solid colors.
I know. Even if you attending any court session, you can't put on the flashy tie.
You can't. Just solid colors, solid.
What I'm trying to say is that if you practice in Nigeria before going to America to practice, you will still have your wig, you will still have your shawl, it's somewhere.
No.
So, and I'm saying all of that figuratively, that would there be a time that you could create where not just specific aspect of the law that almost everybody in this village missed? That almost everybody.
Mr. Tazan, I know where you're driving at, Mr.
Ma,
Tazan. I made this. I don't know. Maybe you didn't catch something, and I've been saying this over and over again. Something I told these people. I told people. I said, for me to be a lawyer, right? I don't like to call my bluff. I don't like to say what you know. I think that you're a guy or whatever, but some you might have been emotional and you I spoke it out. I been saying this.
Queen, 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 no, don't dabble into it deep. As I said, you have spoken for a long time tonight. What I just want to say, if you could hold a session whereby the question will come up, you deal with it legally based on your profession, your understanding of the law, so that clarity can be provided for people. Because and this is just what I wanted to say. And if you want to consider it, I don't mind coming up because I have a series of, I would like to engage a legal-minded person, somebody who has been. And the second aspect is, how is Charlie doing?
Oh, Charlie is sitting, sleeping beside me here.
Oh.
Mr. You see, do you see, Mr. Tazan, you do know that somebody here said, they said, I don't know, maybe you heard that Yomi, he said they should go to Idiogun in Nigeria, that they should go and slaughter 27 dogs to appease the god of Ogun so that they can find the killers of Mohbad. Mohbad can get justice. I said, "What? Are you crazy?"
And Yomi understand those his audience.
Hold on now. Hold on now.
He knows his audience.
Ah, hold on. He said that. Do you know somebody here who has no conscience? No conscience for humanity, no conscience for a living creature. Said, and I quote, kí wọ́n gbé Charlie kan lọ tí wọ́n bá ṣe ń wájà 27 tí ò bá tí ì pé kí wọ́n gbé Charlie kí wọ́n gbé òun kí wọ́n lọ gbé òun sí di ogun. Can you imagine? Ṣáwọn yẹn lè expect kí n jókòó kí n máa advice kí n máa sọ náà fún?
No. I'm not. No. You see, when you are having such engagement, right? You're talking generally. Whoever will pick it will pick it, and those who will not pick it will not. When you said I am a lawyer, ah, that was a moment for me where I said, "Okay, for the first time, I'm hearing a lawyer actually coming up and engaging people in this matter." And so I said, let me ask you if maybe in future You'll be open to that kind of civil.
You know what? You know what? They have tagged me, Mr. Mr. Abdullah. They have tagged me here. Eh? You know what they call me? You know we are where we are today. They have tagged me that I'm supporting spending.
And I keep saying this, maybe people are not listening. For me to be a lawyer and I'm defending Spending, you guys should know there's something that I know backing up a lot that you guys don't know. And I will start with this. So the fact that this boy said 9 p.m. one time, 11 a.m. another time, 3 p.m. I said the Lord doesn't count that. The Lord doesn't count it. For this is what they started using to castigate this boy. Thank God you're not a lawyer. The Lord doesn't count it. I only told them. So the fact that this boy mentioned 9 p.m., 7 a.m., 11, I said the Lord does not look at that.
Look, Look, Miss Queen, Auntie Detola, just 1 minute. I'm going to make it brief. And you see, that's exactly what I'm saying. Because you said I am a lawyer, it will be good because if you just break it down, perhaps maybe even if you speak Pidgin to explain it, because as I said again, I have never had anybody say, "I am a lawyer and I'm speaking because I went to law school. I graduated, I was called to bar." And I'm telling you,
Mr. Tazan, may I have a question for you, sir?
Oh.
This J4, this J4M, this J4M, if she comes out to come and speak as a lawyer, how many people will accept and listen? You know,
They don't.
Ẹ máa gbọ́ mi.
Ọ̀pọ̀lápè.
Ṣẹ́rí narratives tó ti wà lórí wọn wà lórí wọn. Ọgbọ́n tèmi lèmi sọ. Kò sí already wọ́n ti nail Queen pẹ̀lú Spending. Kò sí amount of, one thing they don't understand. One thing, I'm not a lawyer, but I'm from my family Ogunsanya, lawyers ló pọ̀ jù nù wọn. Àwọn èèyàn understand ethics iṣẹ́ being a lawyer, confidentiality. You want this woman to come out and tell you certain things. That's the problem we're having in J4M. Everything kọ́ wá sọ, kọ́ wá sọ, kọ́ wá sọ. Ẹ̀yin ìmí inú yín bóyá lẹ wọ classroom rí talk less of fún pé ẹ̀yin náà máa ẹjọ́ yín kọ́ gbàtẹ́ ti tanná sí tẹ́ ti ṣáná sí loud. You think everything should be on social media. It doesn't work that way. Professionalism wà ní nǹkan tá à ń sọ yìí now.
Of course, yes.
And the system, the system is different from Nigeria ló ti láti máa ń ṣe nǹkan tó bá ń wù wá. Wọn ò ṣe bẹ́ẹ̀ lóyìnbó náà.
Even ní Burkina, even in
Ní Burkina Faso bẹ́ẹ̀ ni. Ẹ̀fà náà bàbá mi.
But again,
Nǹkan tó máa ṣe Nàìjíríà tó máa mú jẹ, ó lè ṣe nílùú òyìnbó kò mú jẹ náà.
When you said I am a lawyer, I'm like, oh, look, this person who said I am a lawyer could have saved a lot of people in this village, a lot of people that are facing the wrong direction, that are cool. These are the kind of people that I believe we need, who could help people to understand so many things, who could calm people down, who could àwọn tó máa gbọ́ gẹ́gẹ́ bí Sister Adétọ́lá ṣe sọ, wọ́n máa gbọ́ o. Àwọn tó ọ̀dẹ̀ ní gbọ́, wọn ò ní gbọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, máà tó máa ń lago ní street gbangba yẹn máa sọ pé díẹ̀ ọlápẹ díẹ̀ la ó fi fún everybody kan ló máa lọ síjọba ọ̀run. That's the same way it will be, but it will be said that yes, there was guidance, there was education, there was enlightenment by those who know, those who are in a position, those who could say, "I am a lawyer."
Mr. Tazani, gbogbo àwọn lọ́ọ̀yà ta nínú J4M, kí làbọ̀ wọn? Èwo náà fẹ́ bá ní ayé ẹ̀jẹ̀.
Òun sì sọ pé
Èwo náà fẹ́ àwọn lọ́ọ̀yà Nàìjà, èwo náà fẹ́, èwo náà fẹ́.
Ṣé Sashitu ni? Ṣé Sashitu ni bàbá oníbàbà?
Òun ni mo ṣe ń sọ fún yín pé
Wọ́n dẹ̀ yìí crucify man yẹn dọ̀la di ọ̀run 25 ẹ̀.
Ẹ máa gbọ́, òun ni mo ṣe ń sọ pé that somebody will come out and say
Wọn ò ní brain dé bẹ́ẹ̀. Ọkọ̀ èèyàn lè yá profession ẹ̀, profession queen ni queen lè sọ.
Bẹ́ẹ̀ni.
Profession ẹ̀ ló sọ.
Bẹ́ẹ̀ni, profession
I understand, but they can't, honestly, they can't. Ṣé ní máa ń gbọ́ wọn gbà mí, ara mi á dẹ̀ máa ṣe gì. Ṣé àwọn èèyàn dẹ̀ ló ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn, ṣé àwọn wọn ṣe ní tó bá mú lọ́wọ́ báyìí? Ah, ọlọ́wọ́n ọba o.
Mi ò mọ bẹ́ẹ̀ lómi ṣáàjẹ́.
Thank you so much. Nǹkan tí mo ní kí n wá sọ.
Oh, yeah, like I said, I say thank you for that question, Mr. Tazan. I never knew you never knew I'm a lawyer. I'm asking so now. They say it's once in a while, once in a while. It got to a time, right? Because of my job and everything, I just because I don't. If there's anything apart from being in my career, mo hate cheating láyé mi. Mo hate kí wọ́n máa cheat èèyàn. Mi ò lè dúró. I can't stand. Mi ò lè. I can't stand watching somebody being cheated and I will not do anything. Ah, mi ò lè ṣe o. Kàkà bẹ́ẹ̀ pa mí síbẹ̀. Yeah, because that has been who I am. Not even because I'm a lawyer. Ṣó ti yẹn? That is mo hate kọ́ máa mo hate kọ́ máa rẹ́yàn jẹ. Mi ò like it. Mo máa dúró síbẹ̀ pé no, mi ò ní gbà sí. And that was where I find myself spending bẹ́ẹ̀ ní gbà sí. When this whole issue happened, we all came on TikTok, we heard it. Kò sẹ́ni tó wà nínú ilé pẹ̀lú wọn, kò sẹ́ni tó wà nínú mọ́tò pẹ̀lú wọn, kò sẹ́ni tó wà níbi whatever. We all heard everything they said. Oníbọ̀lù bẹ́ẹ̀ sí sọ sí sọ story sọ story.
Yes.
Yeah, and
I'll be so glad if you can have a session for that and
Baba Tarzan, oh, let me tell you, gbogbo wọn ní bíbá pátápátá, what they want to make up their mind about, they've made up their mind.
for me,
You cannot change it, and I'm not ready to change anybody's mind.
No, No. You,
I'm not ready, o, and I'm not ready to enlighten anybody.
Look, Not to change even Jesus Christ.
I'm not ready. Make up mind wọn.
Even Jesus Christ gan kò lè change gbogbo ilé ayé. You understand? So it's not to change anyone, but to put the Put it there, out there.
I was telling them. I know to the guy, this guy, problem sí Magboma, sir.
Má sọ pé
Ibi tí problem sí bẹ̀rẹ̀. When this West asked this guy, "When last did you see Mohbad?" And this guy says 9 p.m. I think another time, I can't remember. My child authority. I think he said 11 or whatever. I thought it was inconsistent in language law. That's an inconsistency statement, right? But because the law knows that gbogbo wa a yàtọ̀ síra wa, ṣó yẹ yín pa kan ó yàtọ̀ sí bí ẹnìkejì ṣe lè rántí nǹkan. So if the law is not fair, what can be fair? So the law is fair to everybody. And that is why there's always an unbiased umpire, which is the judge, to listen to all parties, to listen to all the parties. And the judge himself is not allowed to be a self-judge in this case. He's going to use evidence he received in form of witnesses, exhibits, whatever form, right? And back it up with the law and arrive at his judgment. That is even at the lower court. Then, tó bá dẹ̀ fi tí judge bá dẹ̀ fún yín ní decision tí judgment ẹ̀ fẹ́, the law continues to be fair and does what created a court of appeal. Go and appeal. Ṣé get see how the law is fair? Ṣó yé yín? And I keep telling these people.
Ah, well,
I give the testimony. Ṣó yé yín? This is a criminal case. One thing I want people to know, criminal cases are not cracked in one year. Criminal cases are no, because whoever commits ayé èèyàn yẹn, they will never confess. It is left with the prosecutors working in hand with law enforcement to extract the truth out in form of witnesses, in form of any kind of physical evidence or whatever they can get. That is what they should know. So criminal case kò kí easy, especially a murder case tó fẹ́ tó wọn kọyàn tí wọn ò rí tó wọn ò rí níbẹ̀ kò ní jẹ́wọ́ láyé láyé. Ṣé yẹn nobody want to confess.
Yes, ma. Queen, ẹ wo ẹ ṣe rí kẹ́ tó lọ, ẹ jọ kí n tó kó tó di pé mo disconnect. Ẹ jẹ́ n béèrè question yìí, and this question happen to be something that is common in this matter, and it has to do with the court. The court. If the court some parties to be truthful and honest in their Submissions, in their testimonies, with their evidence, and all of that. And it so happened that there are parties in any litigation, whether criminal, whether civil, that have deliberately or otherwise deceived the court or lied to the court or misled the court to an extent that their justice is miscarried. How does the law or the court, upon discovery, remedy this? How
Why I said, see, when you
How does the court normally handle this?
Hold on. You see, when you talk about prosecution, right, in civil matter or in criminal matter, it differs.
This sort of situation?
In civil matter, it has to do with defamation, breach of contracts, anything tí ò lè rí lọ. It is left on the lawyers of either party, either the plaintiff or the
No, but let me explain because I'm not talking about defamation. I'm not
No, I'm coming back. I'm coming there. Then now, let us now streamline it to criminal. That can deep in one thing. For the success of any criminal case to be cracked, it lies on the prosecutor, not even the judge. It lies on the prosecutor. And who are the prosecutors? The prosecutors are any murder case, right? No family can prosecute, can sue anybody.
Lady Queen.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ sọ̀rọ̀ mi. Nǹkan tó ti parí kí bàbá Mohbad kó sùn bá kó sùn àwọ̀, bàbá Mohbad can never sue anybody.
Lady Lady Queen, you.
Bàbá Mohbad can never sue anybody.
Lady Queen.
Kó lọ sue Yomi, kó lọ sue Yomi, kó lọ sue.
Lady Queen, Lady Queen, Lady Queen, Lady Queen. You just took me to another level away from what I'm trying to say. Is that what I'm saying is that if anybody, whether you are the plaintiff or the defendant, stand before the court either in criminal or civil suit, you deliberately deceive or mislead the court. How does the court handle instances like that?
Like I said, in criminal case now, before a party can mislead the court, right? That person was put in the box, in the dock, to start talking, isn't it? And the judge is listening. The judge is just a listener. We have lawyers there. Lawyer tó wà fún ẹni tó fẹ́ deceive court àti lawyer the other opponent, right, the other side. Now, let's just say the accused ń sìn ó deceive court, right? It is the prosecutor that will have to make it known to the judge pé ẹni yìí ó ń deceive yín, or the judge himself can suo motu on his own say, "You are deceiving me, I don't believe it." But the judge himself must point out ibi tó ibo ni irọ́ tó ń pa yẹn. The judge must point out those lies or those inconsistencies why I don't believe you. The judge cannot just say, "Oparo." No, you cannot. You see that judge, they are not, the judges, they are not overall, oh, they are not Lord in Lord oh. They are also checkmates. They are also checkmates.
Ẹ jẹ́ cite instance tó jẹ́ pé mo believe pé a lot of us might be able. And Auntie Detola, please, if you have anything to say, you can come in as I can give you instance. In a suit, a plaintiff comes to the court with a document saying, "This land is my land." And then the defendant said, "No, I got my land from the government. These are my documents." And then the judge said, "All right, both of you go back to your source, to the source of your documents, and ensure that you verify that these documents that you are presenting to me I mean, of course, it's the lawyers that will be speaking, are authentic, they are certified by the appropriate authorities. And both of them went. They came back on the adjourned date. And one of the parties found out that the other, I mean, has presented to the court a fake or forged document with documented evidence, whatever it is that they do in court, and present it to the court. How does the court normally handle this?
In that case, ẹni tó parọ́ yẹn, ó máa lose case yẹn ni. That's all. He's going to lose the case because if it's proven under They call it preponderance of the law.
Thank you very much. Máa pa mic by lady.
Preponderance of the law.
Ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan kẹ́ tó pa mic.
You're gonna lose. You're gonna lose your case. You will lose it. You're gonna lose it.
Ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan kẹ́ tó pa mic. With criminal cases, especially homicide, right? Ṣé ẹni tó pààyàn kò sí, kò ní ever ever wá sọ pé òun lòún ṣe.
Exactly. Kò ní sọ o.
Ẹ máa gbọ́ mi. That person will never ever own up that they did it. Ṣé rí gbogbo evidence tí àwọn investigators máa ń collect, àwọn interviewers, ẹ jẹ́ n parọ́ kan fún yín. Wọ́n ń ṣe iṣẹ́ wọn ni o. If the person tó ló pààyàn tí kò bá sọ̀rọ̀, tó bá jẹ́ èèyàn tó wà adamant, tó dẹ̀ dúró lórí ẹsẹ̀ tí kò sọ̀rọ̀, tí evidences yẹn tí kò bá point towards that person, witness tó mọ̀ nípa ẹ̀, that person can go against the other person. Ẹsẹ̀ ṣé àwọn kí tó bá ṣe investigation lu yìí, mi mọ̀ ń pa Nàìjíríà o, because with this case, àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọ́n ti da gbogbo ẹ̀rù làwọn ọlọ́pàá ti dàrú. But nílùú òyìnbó, àwọn gadget oríṣiríṣi wà. Ìwọ tó pààyàn, bó ṣe rìn wọlé, bó ṣe rìn bọ́ta, fóònù tó lò, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ní evidences. Hearsay ó ní extent tó lọ nínú law. Mi ń ṣe lọ́ọ̀yà o, but like I said,
Correct.
Ó ní ibi tó dé, it gets it is up to, they accept it to an extent. That's why tí, like somebody rightfully said here, when we talk about homicide cases, ẹ wo gbà tí, kí lorúkọ bọ̀bọ̀ ìṣaláìsí, Tupac Shakur, ṣé wọn pé oṣù tí Mohbad ṣaláìsí lọ́sẹ̀ mọ ẹni tó pa á? That was like 20 something years ago. Lọ́sẹ̀ mú ẹni tó lọ́sẹ̀ rí DNA kan, kìíní kan tó link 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 láti 20 something years ago tí Tupac Shakur ti kú. Ẹni tó yìn bọn, ẹni tó pa á, lọ́sẹ̀ mọ́ oṣù tí Mohbad kú ni. With Nigerians, we're too hasty. Ah, hey, ọmọ àti bẹ́ẹ̀ pé miracle ní gbogbo nǹkan. Ẹ sọ nǹkan kan sìn. Ṣẹ́rí lọ́ọ̀yà tó máa gbé case lọ, the presentation matters. Judge tó máa gbọ́, nǹkan tó máa gbọ́, ó yàtọ̀. I went to the court with Baba now. Ìbórí bàbá ló fẹ́ yí tó ń sọ pé ẹ bàbá Mohbad ẹ ó tètè lọ sin ọmọ ẹ̀. Nǹkan tó dé tó bá wọn débẹ̀ ṣán sọ. The way the judge spoke that day, it was okay. And bóyá torí pé bàbá tètè lọ sin ọmọ náà ṣe whatever, kí ló ń jẹ́ tó yẹ kó ṣe tó ṣe ṣe ni mo fi sọ́jọ́ yẹn pé inú mi tiẹ̀ dùn pé other side ni nọ́ọ̀sì ti wá. At least tó o bá ṣe yẹn, tó o bá pin anything on the nurse ńkọ́, what are we gonna do? That's why I said, ṣẹ́rí judge àti lawyers, human being bíi tiwa ni wọ́n. They're not supernatural beings. Kò ń ṣe nǹkan tá a fẹ́ yẹn gangan ni ó máa come out bá ṣe fẹ́. But it's a very difficult and dicey situation. Mo máa bí ṣe wá láti family àwọn agbẹjọ́rò tó Ọlọ́run aláwàláì, ẹ má bínú òpin. Ah, àwọn lọ́ọ̀yà, mo máa ń kárì, mo máa ń bẹ náà ní pé nǹkan tí máa fi rógun ẹjọ́ láyé mi kì í máa rí. Iṣẹ́ ló ń ṣe o, Iṣẹ́ ló ń ṣe o.
Everybody ní. Queen, ẹ jọ̀ọ́,
Mr. Tarzan, téèyàn bá pa tí lọ tí ó bá parọ́ fún adájọ́ ẹ, right?
Bẹ́ẹ̀.
You can be charged for contempt of court. That person's case can be dismissed. That person can be asked to pay fine
Okay, good.
And can be sanctioned. That's all.
Ẹ jọ̀ọ́, tí court bá sọ pé kí n lọ mú, if the court ask me to produce orange, so court said go and bring orange, tí n bá lọ mú lemon wá torí pé ó tóbi, ah, what does that amount to?
Wọ́n lè penalize lọ́ọ̀yà náà nà. Ìbọ̀rẹ̀jì lójú kò mú wa tó wá lọ gbé lemon wá.
Àti Detola, ẹ ṣe gan.
Yeah, the thing is that when it comes to court buying, there's something they call you don't waste the time of the court with frivolous. Me, no, that's one thing they call frowns out. Don't come to the court with frivolous applications. Don't come to the court with baseless, unfounded cases. Don't waste the time of the court. That's what you see the court always uphold all the time. Don't waste their time. Tó bá ti mọ̀ pé case yẹn kò múnádóko, o ò evidence, kò rò ó dáadáa kó tó gbé wá. Some judges are so mean, especially in this country. Hey, ṣe get o ò ní múnádóko lọ gbé bọ̀ because we sanction you. Why you wasting our time? Yeah, the judge would have, cases pọ̀ ju judges lọ. So you're wasting our time. Why would I be sitting on a frivolous case?
Okay, ẹ ẹ correct me tí bá ẹ correct me if I'm wrong.
When they are
Wọ́n máa ń fine àwọn lawyers tó bá ṣe rubbish àbọ̀
They call it sanction. Wọ́n máa ń sanction. Yeah, sanction. Sanction. Yeah.
Bàbá rí lọ́ọ̀yà tó gbérọ́ lọ, tó gbérọ́ lọ, tó bá mú ẹ. Wọ́n dẹ̀ máa ń ṣẹ̀wọ̀n, lọ́ọ̀yà náà ń ṣẹ̀wọ̀n.
They sanction you.
Àǹtí Detola, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàlàyé eléyìí o. Ẹ bá mi ṣàlàyé eléyìí.
Yes, sir. Yes, sir.
Ẹ ṣe gan. Tí èèyàn méjì bá ń jà sí iṣu, ṣe mọ̀ pé oríṣi iṣu ó pé oríṣiríṣi. Àwọn iṣu kan wà tó jẹ́ ewùrà and the normal iṣu wà, èsúrú dẹ̀ wà. Queen, you want, I want, don't.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ sà, iṣu pé mẹ́ta o, iṣu pé mẹ́ta o, iṣu tóbìnrin náà jẹ ara ẹ̀ nínú ẹ máa sọ̀rọ̀ yín lọ.
There are two people fighting over orange. And the court said, "All right, look, you know your orange." He said, "Yes, I know my orange." You know your, he said, "Okay, both of them." And the court said, "Plaintiff, go and go to the market and make sure you buy me the exact type of orange that you are claiming is yours." The defendant, court say, "All right, you said this orange is yours. All right, yeah, okay. Go to the market. Make sure you buy and bring to me an orange that look like the orange you are claiming is yours." And both of them went to the market. The plaintiff came back with orange that is orange. And the other one came back with lemon. Can that also fall under what you explained, Lady Queen, that that's wasting of court's time, you can be sanctioned, you can lose your court case? Is it possible that the court can never trust that person again? That look, if I ask you to go and do this and you brought this now, it means that you don't even know what you've been doing since morning. Can you please go away?
The court always give. That's why ẹ máa rí i pé case máa ń gùn, ó máa ń fàágùn gan pé adjournment, adjournment. God always gives enough time. Yeah, the court always, like, they try to balance it. That's why I say what is adjourn the case you what is the adjourn case o because Yeah, exactly.
Bẹ́ẹ̀ lọ sí máa ń postpone ẹjọ́ lẹ́nu.
They use to adjourn. The judge needs to be fair. Ṣe again, ẹni tó ní kó lọ gbé orange, ẹ̀ ní kó lọ gbé lemon wá yẹn. The judge will ask him, mo ní kó lọ gbé lemon wá, kí ló gbé orange wá fún? If his reason is cogent.
Tó yẹ yín, if there's a cogent reason for doing it.
Tó bá claim, tó claim fún judge pé, "Look, this is Orange, is the market that you sent me to go. That's where I went."
That is
Mr. Tazan, tó bá ti lè prove ara ẹ̀ sẹ́, judge á dẹ̀ lo discretion ẹ̀.
Exactly. But like I said, one thing the judge that even in this country, they hate being wasting their time. You don't come here and come and waste the time of the court.
Hands on court now. Don't waste our time.
Don't waste our time. They don't like to waste our time. Yeah, because you know what? That is taxpayers' money. There are some people who need judgment here. There are people who need judgment for their cases ASAP. And you are here bringing frivolous case, keeping us here. Exactly. So that's one thing I know. Judge, the court hates their time to be wasted. So
Does the court also hate being deceived? Being misled?
Exactly. Now, if anybody that deceives the judge, it will affect your case. It will already affect you. Like I told you, they have the sanction you.
Yes, License yẹn pàápàá.
Thank you so much.
So if you lie to the court, they will sanction you.
Yes, thank you so much.
They can send you to contempt of court. They can dismiss your case. They can tell you to pay fine.
If you do it continuously, it would affect your license. Ṣé bá kí ló máa ń pè kí ní yẹn bá àbí kí lẹ̀ ń pè?
Ọmọ àlè bá, ọmọ dìbà, dìbà.
Oh my,
Association now.
Ọmọ dìbà.
Wọ́n máa Dubai ẹ̀.
Yeah.
Ẹ mọ máa nǹkan báyìí tó jẹ senator Nàìjíríà sí. New York ló ti bá o. Tó dẹ̀ gbogbo client sá lọ.
I forgot the name of that guy.
Ó gbogbo mo lọ Google ẹ o, mo lọ wá o. Ọlọ́run, mo lọ wá o. I want to find him out.
Yes, all right.
Tó pẹ́ ló ṣe o, ó dẹ̀ sá lọ.
Yes, I heard about that case. Anyway, Queen, thank you very much. Again, I respect you because you said it boldly that I am a lawyer. And I mean, I give it to you. Thank you very much. Thank you for your explanation. Thank you for taking the time. Again, I will appreciate even if you
Àwọn ọmọ wa lọ́ọ̀yà pọ̀, ẹ Mr. Tazan, lọ́ọ̀yà pọ̀ lórí TikTok yìí gan o. Wọ́n pọ̀ gan o.
Ẹbẹ wọ́n ṣe pọ̀ tó, kò sí kankan lọ́ ṣe pọ̀ tó, mi ò tí ì gbọ́ kankan nù wọn kó dìde kó sọ pé "I am a lawyer."
Ẹ wo àwọn tó mọ̀ ju lọ́ọ̀yà gan wà, àwọn tó mọ̀ ju lọ́ọ̀yà gan wọ́n pọ̀ lórí TikTok. Wọ́n wà lórí J4 ẹ̀mí, àwọn lọ́ọ̀yà tó ju lọ́ọ̀yà lọ wọ́n pọ̀ lórí
Ní primary school, ká má ìpín sọ secondary, ṣùgbọ́n adájọ́ bíi TikTok.
Àwọn lọ́ọ̀yà tó lọ lọ́ọ̀yà tó ju lọ́ọ̀yà yọ, wọ́n pọ̀ lórí J4 ẹ̀mí tí ò dá tí ò dá, wọ́n pọ̀ gidigidigidi. Ọmọ rẹ́rìn-ín.
I have never had anyone say "I am a lawyer." That speaks a lot.
I don't know, no.
I've been saying that for a very long time.
I've heard exactly. I think
A very long time. Láti mọ̀ pé lọ́ọ̀yà nìkan.
Aunty Ṣẹ́mọ́lé Ẹmọ Yewande now. Ẹmọ Yewande.
Yeah, Mama Yewande, yes.
Yewande is a lawyer now.
I know, I know, I know.
I think she's about the only one I know. I think it's Yewande. Yewande nìkan ni mo really mọ̀ tó jẹ́ lọ́ọ̀yà tó máa ń sọ̀rọ̀.
Èmi àti ẹ̀ ló máa ń sọ̀rọ̀.
Queen, so only one person you knew that is a lawyer in the village of J4M.
Yes, I know Yewande. Yes.
Tó sọ síta pé òun lọ́ọ̀yà.
Is that judicial joke or what?
No. He's a lawyer.
No.
I know I have a number.
I'm just saying that only that person tẹ mention yìí nìkan ni lawyer tẹ mọ̀.
Ẹ ṣáà jẹ́ fọmọ lọ́mọ lẹ̀ ò tó náà máa tún bẹ̀rẹ̀ sí ní drag yẹn.
Yes, that's the only one I knew.
Dallas.
Wow, that's incredible.
PS ló mú wá sọ́dọ̀ mi. PS brought her to me.
Ah, well, thank you so much.
I talked to her. I talked to you. I talked to her.
God bless you. I appreciate your
Ẹ ẹ máa kọ́ ṣẹlẹ̀. Ẹ máa gbọ́ ọjọ́ tí mo sọ̀rọ̀.
Ẹ má gbà lọ́bẹ̀ yẹn
Ẹ máa gbọ́, ẹni sùúrù. The last time tí màá ti Yewande sọ̀rọ̀, right? Ìgbà tó ń mú spending yẹn, tó mú lọ sí Abuja yẹn, you know what she said? Said, "Aunty," ṣé wọ́n kí wọ́n senior at the bar at the age and the bar, she said, "Aunty, thank you for still standing by this boy. Lawyers tó mọ understand nǹkan tí mo sọ." That was what you help lọ́ọ̀tì bá parọ́. Ask Yewande. Ìgbà tí Rochester gbé sórí call fún mi.
Ẹ má jẹ́ àdárúkọ ẹ sábà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
He said, "Auntie, thank you for still standing by this boy. These people don't understand." Ah, oh no, that was the fourth thing Yewande sọ fún mi.
Anyway. So, thank you, Mr. Tazan. Thank you. God bless you.
Oh, let us end the chat. Help everybody.
Queen.
Ó ti ṣe kí ni.
Títí Kush.
Títí tí o sùn. Ah, àwọn tó bọ́rí.
Ẹ nítorí ọmọ give you time, ó wrong. The law allows it.
Ẹ̀dẹ̀ wá gbógun tì í.
The law allows inconsistency. The law allows it. You know why? You know when the law not allow it, tó bá ti ń pọ̀ jù. Are you getting me? Ṣó yé yín? If Spending is put in the box, ṣó yé yín? With this adjourn case ọjọ́ in this first time, ó sọ time kan, another time ó sọ, even the judge will not talk. Ó máa wù ẹ́ ni. Àwọn prosecutor ló máa point it out.
It's all about competition for some
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Even bí tẹ́ni ìpàdé, judge máa wò báyìí ni.
Àwọn competition no make sense.
Àwọn prosecutor máa point judge pé ó ń parọ́ o, he's lying o, ó ń parọ́. Kí ló dé? Ẹ ọmọ give you time, nítorí give you time. I beg your pardon. It's allowed in law. Inconsistency is allowed in law. It's allowed because the law knows pé gbogbo wa àrántí, we are not the same. A yàtọ̀ síra wa. We are all different. A yàtọ̀ síra wa. Ẹ̀jẹ̀ ká tó ń parọ́ ni, ó ń parọ́ ni, ó ń parọ́ ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, ah. In fact, ṣe lawyer Spending tí mo bá get yẹn, ìgbà tá a sọ̀rọ̀ first, sọ pé, "Why did you allow him to go to social media to talk?" That was the first tó bá mi sọ. Ó ní why ló ṣe máa jẹ́ kó lọ sí social media láti máa lọ give evidence? Is that the court? Ṣé court nìyẹn? That's why they mess him up. Sẹ́ni dẹ̀ wà lọ́wọ́, ó dẹ̀ ń gbọ̀n, ó dẹ̀ ń gbọ̀n, ó ní ṣùgbọ́n ní sìn wọ́n rò pé ó fẹ́ parọ́ ni. But you can see this guy has been battered, he's been bashed. Ṣé yé yín? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Nítorí ó ti give ìpè timing yẹn. That was the thing that started. Timing started this thing and it's allowed in law. Lawyer Spending ló máa dìde láti correct it. The judge will not hold it against him except it has become a pattern. That is when the law will use it against Spending. Cannot wá di pattern, but just one time, two time, the judge will not use it against him. The judge will do what? On my way with other evidences tó bá ti give, my dear people. The judge will weigh it. Inconsistency. Ibo ló ti wà inconsistent? What is the variation? Báwo ló ṣe àti ṣe, how many times has he been inconsistent to know that he's lying? Kí ló ń ṣe yín náà? What is the matter? And me, as I stand, I'm going to stand with that boy. It's not even a boy, with that man. And I'm not going to shake. Àdàbí, àdàbí tí bá dúró tí pé mo perverse justice, àdàbí kí n jẹ́ ìyá ẹ̀ tọmọtọmọ, mo fi àmì ẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Irọ́, irọ́, irọ́. Ẹ wo rọ́ọ̀sìn wọ́n ní mi fẹ́ gbé sẹ́ni jáde lọ. Ẹni tí passport ọmọ ọlọ́mọ wà lọ́wọ́, kí ló ń pè ẹni tí ya fọ́ọ̀mù ẹ báyẹn? Passport ọmọ yìí wà lọ́wọ́ kíní o. Wọ́n ṣe fún ní late last year ni o. Ṣọ́ọ́ṣẹ́ ẹni tí ò ní passport ṣe wọ́n gbé bọ́tà ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Just because you want the boy to say mo wà bẹ́ẹ̀ ìgbà tí Wùmí gún Mohbad. And like, that's what even made me credit this boy pé kò parọ́ mọ́ rẹ̀, kò dẹ̀ parọ́ mọ́ anybody. That was the main reason I stood by this boy. Ikọ̀ ká lóò lò mí ni á ti bá under pressure. Kò fẹ́ kórúkọ òun bàjẹ́. Kò lè ṣiṣẹ́, kò lè ṣe nǹkan kan. Ẹni tó fọwọ́ ọmọ, ẹni tó fọ ọmọ ọlọ́mọ tó mọwọ́ sẹ́nu ló dẹni tí wọ́n dáwọ́ sí lọ́wọ́. You know how hard life is for that boy? Nǹkan tí ó mọ̀, nǹkan tí ó mọ̀ dí, wọ́n dún ohun ẹ̀ mọ́. Hell no. I will stand by him through thick and thin. Torí mi ò gbàdúrà ẹ̀ fún ọmọ mi. Mi ì gbàdúrà fún ọmọ tí mo bí nínú. Mi ì dẹ̀ gbàdúrà ọmọ. And this boy Spending, ó máa scale through. I told him it's a fasting phase in life. Ó tún kọ́ ẹ lọ́gbọ́n, but look back. Tó bá sunkún bá, tó bá break down, màá tún pé, look back and front. Did you see anybody? I'm a woman, you saw me. I'm there. I'm here. Forget about TikTok o. Forget about what they're saying. Forget about it. I'm not bothered. Ṣùgbọ́n lórí burúkú yìí, West Rangers onígbà kan lèmi lọ, èmi lọ. You know why I left? Ìgbà tó ń pariwo gbà yẹn, It was because of this boy that I left. Because gbà tí wọ́n sọ̀rọ̀ gbà tí mo máa sọ pé roommate Spending máa ń pè mí pé he is always bothered tí n bá ti lọ attack show yìí, tí n bá ti pé ó máa ń bànú jẹ́ gan. Ẹ tó rán mi létí tí tún kékeré ọ̀rọ̀ yìí lọ́la o, mo lọ Spending o. Nítorí Spending mo stop láti máa wá sí G4M nígbà yẹn because the thing was bothering him. The thing was bothering him bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń bá sí nígbà yẹn. Honestly, I will face everybody in Remi. But you know what? That thing was affecting that boy nígbà yẹn. Because tí bá ti wá live by, ó máa ti share sí pé Queen is on live, ó máa lọ bẹ̀, ó dẹ̀ máa gbọ́ gbọ́ gbọ́. Tí ó bá ṣòwò àwọn ọ̀rẹ́ lẹ́yìn kan bá wà sí pé Queen is there again ó kíni kankan. And it's not affect. Irú mi tẹ̀ ló pè mí pé ó affect Spending. Ó affect ẹ̀. Pé kí stop. Mo ní sọ́kọ́ máa fọ́ kọ́ máa bọ́ ọmọ kọ́ máa pọ́ ọmọ ọmọ ọlọ́mọ ni ẹ lè bá gbogbo wọn if ó affect. It was because of Spending I stopped coming to GFM at one time. Not because I was scared, not because I didn't have the stamina, not because I didn't have the strength, not because I didn't know how to fight, but it was affecting this boy. Today mo ṣe kúrò ń báyìí for months. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ìwọ vengeance yìí, àní ogun àdúró mọ́, ogun àwọn onítàkó ní, ogun àìmọ́ onítàkó ní, ogun ọ̀kúbàdàbà ó máa ṣẹlẹ̀ sí ìdílé ẹ̀ vengeance Olúwaṣẹ́gun Òbídèyí àdàbí tí Spending bá parọ́. Olórí burúkú ọwọ́ ẹ̀ ó láwọn mẹ́ta kan jáde lóru, aláyé bàjẹ́, àwọn mẹ́ta kan jáde lóru, the Spending ò sọ alẹ́ ẹ̀, orí ẹ̀ dàrú. Vengeance, ọmọ ọlọ́mọ tó ti sùn, tó ti mutí yó, ọmọ ọlọ́mọ ti sùn. Nígbà tí mo bẹ̀rẹ̀, kí ló ṣe? Òun ti sùn, òun ti sùn, òun àpàtẹ́nì kọ́kọ́ jáde, orí ẹ̀ dàrú, olórí burúkú, má ṣàǹfààní. Ìyẹn náà ló fi dé lóyìnbó, lórí bá ti lògbò, lórí bá ti ṣe vengeance lò lọ́nà gbígbà, ló ń wọ polyester, ló wọ polyester pullover, hoodie, ló lo fóònù palasa, olóṣì, ló wà lọ́dà the camera, ló lè gbójú síta lójú tó ló mọ̀ pé you are not to nothing. Ìyẹn ni wọ́n ìyàwó ẹ̀ àti ẹ̀yin ta síta, olóṣì, ẹ̀ ní gbowó láti ra basic kẹfì kẹkẹ kó sẹ́yìn kó lè ṣètì ní yín. Wọ́n ń bó èèyàn kan, olóṣì. Ta ló pè wá tíjẹ fún ẹ? Ta ló pè wá? Olóṣì, olórí burúkú. Àdàbí, àdàbí sẹ́mu tuntun sọ àdàbí tọ́mọ ẹ bá wà nínú ilé yẹn, olóṣì. Àní ìdílé ẹsẹ vengeance Olúwaṣẹ́gun Òbídèyí àbá mi ìfẹ́ mi tó jẹ́ ní family ẹ̀ wá, nǹkan tó ju Spending lérí wàá rí. Ó kàn dùn mí pé nígbà tó bá máa ṣẹlẹ̀ sí ẹ, pé oníkálukú àti fọ́nká àní sí jẹ́ fún ẹ̀mọ́ àní ìdàgbọ́ wàá wá rántí pé ẹnìkan tó jẹ́ kúndẹ̀ sọ ó máa ṣeun ẹni orí vengeance. Àdàbí wo lórí burúkú èèyàn yìí. I need vengeance, count yourself lucky bó o sí l'Amẹ́ríkà. Ọlọ́run àwọn ẹ̀kan tí mo sọ fún ẹ, èèyàn kan ló sọ pé kò mọ Susan sí, èèyàn kan sọ pé òun mọ Susan sí. Mo sọ náà máa ń fìjà mi jà. Bọ́sà tó lọ gbẹ́nu ẹ̀ tó lọ, bọ́sà tó lọ ti fẹ́nu ẹ̀ kọ́ síbì kan sí mo ti bọ́sà tí mo ti fẹ́nu ẹ̀ kọ́ síbì kan wo ní ròṣì yìí, olóṣì tó kọ́ síbì kan wo ní ròṣì yìí ló fi gbogbo tó dá lóde fún mi ní olóṣì. Tí bí yẹn ló kọ́ ló fún mi ni, I don't care if I give it, I will take it. Torí ẹni tó ń bọ ẹni tó ń dìfẹ́ mi lórí òpè. O mọ̀ pé ó máa affect mi. O mọ̀ kí mi yàtọ̀ is touching on tó di ń parọ́ mọ́ mi. Ikọ̀ tó ní proof of. Nítorí fípò wà lọ́dà behind the keyboard, wà ní behind the screen. Mi lè lọ́wọ́ gún ẹ. Màá lọ́wọ́ gún ẹ mọ̀nà káì. Màá lọ́wọ́ gún ẹ mọ̀nà káì. Ọlọ́run. Suzy for church tó bá bí pọ́nrípọ́nrí máa fàdé ẹ̀dá túbọ̀ ta. Kò lé mi fẹ́ gbé story sá lọ. Kò time me as accessory after the fact. Kò lé mi accomplice. Àbí? Accomplice in this case. Kò sí wàhálà. Wàá gbé evidence tó ní ẹ jáde pé mi àti ẹ. Ọjọ́ tí mo bẹ́ẹ̀ jókòó sọ ọ́. Àbí whoever gave you that information, wàá produce ẹni yẹn. Wàá mọ̀ pé ẹ your husband, even if a general, a general sí, I'm a Nigerian bẹ́ẹ̀, it also apply here. It's like, Susie, if like me, your husband be general, I don't care. Now Nigeria, he reach, he no reach here. Now be general, I don't care. Now country, he no reach here. So it's happen to Kurumado.
Na one 23-year-old boy, na him put them, his wife, both of them, himself and his wife to jail. To today, the husband is sitting there. Who the fuck are you? You think I'm going to allow it? If they born you well again, come out. Come talk that nonsense wey you talk again. Shebi person wan give me, I go collect that information. I go find you. I go find you. You go produce that evidence from you go know say law dey work for America. Na UK. Dem dey say make you go apologize, go tender public apology. Na that one for UK. But America here, you defame somebody. You go on the public air to the listening of people talking about somebody, terming somebody as an accomplice. Your mouth no, your mouth no, your mouth no, ẹnu ẹ̀ ń yọ̀. Your mouth dey draw. Because you see you are behind the screen. Nobody, I can't see you. I see they born you well. Susie for Justice Empire, come out again and say that. You know, you said it the first time. I warned you. You let everything mellow. You came back again. Try it again. I beg. That camera, I'm coming. I will collect it. Because if Susie gets sense for head, if Susie gets sense for head, she should know that this thing wey you dey talk, say me I wan carry, what is his name? Spending comot here. Me and you no talk am one on one. Anything wey you hear from any other person, na hearsay. And you don't even know that if the person is lying. You don't know if the person is lying to you. You don't know the person made it up. You can't come, they can't tell you, you can't carry that you can't chest am, you can't come on TikTok, dey talk. The thing wey me and you no sit down. I swear you go talk, you go come, you go tell God the day wey me and you sit down. Wey I tell you say I wan carry Spending come out. Because that is defamation on my character. You are telling me as an accomplice, as accessory after the fact to a criminal case. Me, lawyer, you did that to me. I swear, Susie, if your wife, husband, make it, maybe make it Obasanjo. Sorry, even Obasanjo, ex-president say, eh? Sorry, even as long as it's in America, I go hold you. So, Susie, pack well. This is not the first time you are saying it. The first time you did this, I warned you. Now you've done it again. I swear to God Almighty, if they born you well, Susie, Susie for Justice Empire, come out. Hmm? Come bragado, talk am again, say you get evidence, say me, I say I wan carry Spending come out, fly. I wan carry and run away from America. Go out of the country. Somebody wey suppose stand trial, you will prove evidence. You see somebody come out now say, this get you, you get your information. I go collect that. I no care if that's what you mean. I go collect that. Because people like you need to be taught a lesson. People like you need to be taught a lesson. Susie for Justice, I dey wait for you. Come out again, talk, come talk am. Abeg, Satetola, I understand what you're saying. This lady that came out to talk, she may not know me. She may just be listening because I've never seen her on platform. It may not be, it just may just be her first time, and she heard it. And maybe she could be somebody like me who hates injustice. I hate injustice. She may be somebody like me hates injustice too. So I don't care if anybody call me anti-justice. Now today they talk anti-justice. Now today they call me. I beg, I don't care. Now you be say, if you put your hand for my mouth, I go bite am. If you put your hand inside my mouth, I go bite that hand. Because you don't know how it feels when you've done what they are alleging that you did. And some non-entities like vengeance, they help you analyze them, make it look as if it's true. I think I should let you go. Susie, I repeat again, if they born your papa, papa, papa well, come out again and come and talk that nonsense. Say me, I wan carry Spending comot join. You go produce that evidence, me and you. Shebi you don see person come out now, say wan give me my, I go collect that information. I go collect and come find you. I don't care wherever you are in America. Even if you're 3 hours away from me. Because in America, you know, some states, you get 3 hours interval.
Me, I dey for the west side. Sorry, East Coast. People wey dey west, sometimes now, right now, will be 12:51 for where I dey now. For California, for this thing now, they are 3 hours behind. You hear me? I go find you come. And everything wey I go spend for this case, you go pay am. America no dey joke. Go read defamation of character. Put am for ChatGPT. They go tell you.
Ẹ má gbàgbé o, nǹkan tí a jọ sọ tẹ́ sọ pé máa ṣe.
Kí ni ẹ?
Ẹ rántí nǹkan tẹ́ sọ pé máa kọ́kọ́ ṣe kẹ́ tó bẹ̀rẹ̀ ṣó.
Ahẹ́, ah, ẹ wo good at mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú, Ọlọ́run bẹ̀ yín. Ìfàtẹ́ bá fẹ́ kí n wá sórí platform yín, màá wá. Ẹ jọ̀ọ́, good at, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ìgbà ìmọ̀ ni. Ẹ jọ̀ọ́, please forgive me. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ṣe gbọ́ bàtà èèyàn ló mi rẹ́rìn pé mo fi ṣe èyí, mo kọ pé kí ló kí la pàdé bẹ́ẹ̀ nǹkan wa gan, ah, nǹkan wa ga o, ah, títọ́ kí èṣù ní kinní yìí. Ah, good at, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣe gbọ́. Ah, ó dùn mí o, mo ṣe tán ló dáa pọn àbáyé máa sọ kinní yẹn, mo ṣe pa mí ìwà tí wàá rí ìfẹ́ olórí burúkú vengeance kò ní dáa fún ẹ, olóṣì olóṣì ẹ kí ló máa sọ kinní náà pé kí ló máa pè kinní yẹn náà kí sì bèrè lónà, kí ló máa sọ kinní yẹn náà o? Ah, mo ti gbàgbé bọ́n ṣe máa ń sọ̀wọ́ yẹn. Ọmọ sọ ló ń kó kúkú báyẹn lórí burúkú vengeance, olórí burúkú aláyé bàjẹ́, olùṣì. Good at, ẹ má bínú, ṣẹgbọ́n. Tẹ bá fẹ́ kí n wá sórí platform yín, tẹ bá sọ fún ẹ text títí kò ṣe máa wá bá yín níbẹ̀. Mi ìdẹ̀ ní mi ìfẹ́ ní rí ìfẹ́ sí mo torí mi gan. Ah, mi ì gbọ́dọ̀ sọ bó ṣe ń fi lára mi, inú mi ò dùn pé, ah, I wish I could take back the hands of the clock. Ọlọ́run, I wish I could take back the hands. Ṣùgbọ́n wọ́n dín méjì ní clock ní kọ́mọ́lẹ̀ kí mo ta kan. I wish I could take back the hands of the clock. I wish it never happened. Ẹ jọ̀ọ́, má bínú, ṣe gbọ́. Ẹ jọ̀ọ́, please. Like I said, if you want me to come to your platform, I will come and come and tender a public apology. Èmi nìyẹn. I'm not sorry. I'm not too big to say sorry. I'm not too big to admit my fault. That is me. Inú kan ló ṣe máa ń jẹ́ kí àwọn olórí burúkú kó sí mi ní ọwọ́. Ẹ̀wọ̀n èèyàn tún gòkè gbòòrò ní abẹ́rẹ́ sí máa gbà mọ́nà káyè máa gbà á ló ṣì. Èmi kọ́ ni mò ń bẹ̀bẹ̀ ń sìn. Ṣe bí mo nǹkan tí mo ṣe fẹ́ ní ẹlẹ́ni? Mo mọ nǹkan tí mo ṣe náà, mo dey admit fault mi. Ikú nǹkan tí mo ṣe ṣe get I went, ṣe get mo dé bẹ̀yìn. Kí ló wà bẹ́ẹ̀? A máa ń ṣera wa náà, ṣùgbọ́n àwọn olórí burúkú kan wọ́n á lò borí orí àwọn nọ́ọ̀kì. They feel they can open their mouth and yarn nonsense.
Àdùkẹ́, wàhálà ẹ̀ pọ̀, wàhálà ẹ̀ pọ̀, ìjọba.
Kí ládùúkẹ́ ṣẹlẹ̀? Kí ló dé? Kí ládùúkẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn?
Ìjọgbọ́n ẹ̀ lọ́rọ̀ ẹ̀ kò pa mí, ìjọgbọ́n ẹ̀ pọ̀ òṣèlú.
Àjọkẹ́, ẹ wọ́n sọ gúdà, ẹ jọ. Kí gúdà ṣì wà, ẹ jọ bá mi screen record, ẹ bá screen record.
Bẹ́ẹ̀ ni, mo ti record.
Ẹ jọ, ẹ bá mi, ẹ jọ, ṣe ti gbọ́? Tẹ́ bá fẹ́ kí wá sí platform yín, màá wá bẹ̀ yín. Ẹ jọ, ṣe gbọ́? In fact, each time I remember, I feel bad. Olórí burúkú vengeance yìí, kéṣì bèrè olóṣì yìí ló tún jẹ́ kí n mẹ́nu bà.
Ibi abọ́lájí náà tún ti mú dájú.
Olóṣì yìí ló jẹ́ kí n mẹ́nu bà. Bí rẹ̀ ní fẹnu sí mọ́ láyé àti láyé, kò bá kò tí olórí burúkú ọwọ́ ẹ̀, mo máa fèsì ẹ̀. Nǹkan tí mo lè fi bú pọ̀ lára ẹ̀ tí ò dá, tí ò dá, bó ṣe lóun àìdá rẹ̀ tó yẹn, bó ṣe lóun àìdá rẹ̀ tó yẹn. Ah, Ọlọ́run ti ṣá, Ọlọ́run ti ṣí, Ọlọ́run ti unveil ẹ̀ fún mi. Olóṣì, fóònù pálásà ló ń lò, fóònù pálásà ní vengeance lò. Ẹ vengeance fi fóònù ya fọ́tò, ó dẹ̀ blọ̀. Olóṣì. Ẹ jẹ́ fi hàn yín, vengeance ló ń ya fọ́tò. Ẹ jẹ́ fi ṣe, ẹ jẹ́ kí n fi Ẹ jẹ́ fi lè ká gbálẹ̀.
Kí lẹ fẹ́ fi wọ̀n báyìí tó? Sáré play, Queen, ẹ má sọ̀rọ̀, ẹ kàn sáré play kiri yẹn tán kẹ́ lè mọ̀ ṣe bẹ́ẹ̀ sọ pé fẹ́ bá àgọ́ ẹ̀ sí sọ̀rọ̀ lọ́la, tó ẹ play ẹ̀ tán kẹ́ lè náà ìdíyà tó ti máa fi ń lẹ́yìn pé ẹ máa lọ sùn. Ẹ má sọ̀rọ̀ lé lórí o, ẹ kàn play ẹ̀ kó wà ń ta ń bẹ̀. Ẹ kàn play, ẹ má sọ̀rọ̀ lé lórí bí tẹ́ bá dé yẹn, ó ti fẹ́ tán. Ẹ play ẹ̀ tán, ṣẹ̀gbọ́n, ẹ má sọ̀rọ̀ lé lórí ẹ̀jọ̀, ẹ kàn play ẹ̀ tán tó dáwọn èèyàn á lè mọ, because kò tiẹ̀ tí ì débi ọ̀dọ̀ bẹ̀rẹ̀ sí rárá.
I hear that statement and then I was very, very happy. And General Guresi did not ride on a falsehood. Did not ride on emotional blackmail.
To answer Susie when Susie asked about what he think about this present Rara between Vengeance and Queen Alaja. God bless you, Susie. God bless you, General Gracie. He spoke like a fearless general that he is. And he addressed the issue. It was not like, ah, okay, ah, no, ah, people that are they are saying, Queen Alaja spending. No, it's not now. It's not now. No, he did not say that. He addressed the issue. General Gracie said he was also concerned that this Queen Alaja sudden love for Baba Mohbad. He was concerned. Because if he was supposed to, if she really he knows what to do.
Alaja has never stopped Not sudden. I said you have never stopped loving Baba from day one.
Olórí burúkú ni. Ẹ mọ̀ kó
Who got rid of Jokem then? Who got rid of Jokem? Ẹ jẹ́ ká máa ṣètò. Who got rid of? Ṣáwa gbogbo wa ń ṣàmọ̀ nǹkan tá a máa lè ṣe ń gbà yẹn. Ṣèbí kò ṣèbí akọ̀ máa ṣe ṣé akọ̀ máa pariwo náà.
Mo máa ń dúró Ṣé mo pé wòye jókè máa ń gbà yẹn gbà yẹn, ṣé kí wò yìí ni tẹ́lifíwì àti dá.
Náà ibi tí wọ́n lọ ṣe ń pè wọ́n ní coven.
Ẹ ó máa bẹ̀rẹ̀ ní ó máa bú bàbá yẹn.
Láti bẹ́ẹ̀ bá Ọkàn mi máa kó sókè ni. Ọkàn mi ó máa kó
Bàbá yẹn di alẹ́ ni, ó máa bú bàbá yẹn dàrú ọjọ́ kejì ni. Ẹ má bínú, ẹ jẹ́ sáré sọ.
Mi ní parọ́ fún yín, ó jọ mí lójú gan. Ó lè má jẹ́ lómi lójú wa lálẹ́ ayé yín yẹn o. Èmi mo re o. Ó lè má jẹ́ lómi lójú oore ọjọ́ kan mọ́yàn lára. Ìwọ tó bá ń wù ẹ́ kó sọ pé ẹ ó ṣe é fi ń wojú. Kó ń ṣe ẹ̀yin lẹ mọ̀, negativities yìí ti pọ̀ jù. Ẹ kí n think positive of any, but nǹkan yẹn ẹ lè ṣe. Ẹ lè ṣe ẹni ta lù lára ń ro. Ṣé ńgbà yẹn tó ṣe ń ni bàbá yẹn lára, ṣẹ́yìn náà ní lára? Ṣèbí tó bá bú yín, ṣe máa fò síta ni. Ẹ máa mélòó mélòó ní ló lè gbà mọ́ra. Ẹ máa sọ pé ah, títí máa sọ̀rọ̀, títí máa sọ̀rọ̀. But tó bá fi nǹkan jó yín kékeré báyìí, ẹ máa address ẹ̀. Ṣé bàbá yẹn lè máa bọ́ta kó máa address gbogbo nǹkan irọ́ tí Jókèmù pa? Jókèmù sọ débi pé ó ní bàbá fún kinní lóyún. Ó sọ pé wọ́n bá Tóyìn sùn, wọ́n bá kinní sùn. Naimoli, Tóyìn àti Naimoli wá gbà yẹn, Tóyìn àti Naimoli ní problem. Ó wá náà já sí bàbá. Ó tọ́ débẹ̀ ni, ó ná fún Naimoli lówó kó lọ àbọ̀ Tóyìn. Ẹ máa máa parọ́ mọ́yàn. Ẹ jẹ́ máa máa tẹ bàbá yẹn mọ́lẹ̀, máa máa gún mọ́lẹ̀. Ẹ̀yìn ọkọ ṣoṣo tó bá wa get rid of that woman lélẹ̀. She was the only one. Ìdè máa máa kí ló dé? Etí yín ti di, ó ti block.
Ṣèbó lórí burúkú, kí ló ń porúkọ ẹ̀? Olórí burúkú Yétí Fùpá. Ṣèbó ń sọ pé irọ́ lèmi ń pa, àbí kí ló sọ ń gbà yẹn náà? Ó ní irọ́ lèmi ń pa pé èmi ò ṣe nǹkan kan, àbí kí irọ́ lèmi ń pa pé èmi ò lọ bá lọ́ọ̀yà kankan, àbí kí ló tẹ̀sán náà pé èmi ò lọ bá lọ́ọ̀yà.
Irọ́ lẹ̀ ń pa. She said she doesn't care. Ní pé ẹ mọ̀ bí kí wọ́n máa sọ pé ẹ mi ràn èèyàn á ní kí wọ́n fi ń wojú rere irú nǹkan báyìí. Wọ́n sọ pé irọ́ lẹ̀ ń pa.
Ó mo ṣe bó sọ pé nírọ́ lèmi ń pa ni. Ẹ wo òun lélẹ́yìí. Ìgbà tí mo bá lọ́ọ̀yà yẹn, ẹ wò lọ́ọ̀yà tó bá mi kọ lẹ́tà sí, ìgbà tí mo bá chat lélẹ́yìí, ṣe rí ìgbà tí mo bá chat lélẹ́yìí, ṣe rí o. Ìgbà tó kọ lẹ́tà yẹn, mo ní, "Please send me the corrected version before sending it out." Ó dẹ̀ ní, "Okay, I will send it as soon as possible." Ó dẹ̀ send it sí mi, mo dẹ̀ proofread ẹ̀. Ìgbà tí Jókèm tó serve Jókèm, ó dẹ̀ send mi fi pé she has replied, ó she has acknowledged receipt. Mo ní good. Olórí bàjẹ́. Ẹ wọlé ibi báyìí ló sì òun ṣẹlẹ̀ pé òun lélẹ̀. Ẹ ṣẹ́rí Àbáyọ̀mí Fámúyìwá barrister, òun lélẹ̀. Thank God she has seen and replied. Mo dẹ̀ ní thank you. Orí yóò orí yóò dáa. Olóṣì méjèèjì padà síbi tó wà yẹn. Olóṣì, ẹ̀rí fún ẹ̀rí fún ẹ̀rí kíní olórí burúkú ẹ̀rí fóònù olóṣì. Gbé fóònù fún pálásà sọ́wọ́, òun náà ya fọ́tò. Aláìní kan ṣe mọ ẹni tó ń kúnjọ súná. Ah, bó ní kíní yẹn wà náà? Ah, ok.
Tí wàá ṣẹlẹ̀ agbẹ́ta yẹn jẹ agbẹ́ta yẹn tẹ ẹ rush jáde, kí ló ṣẹlẹ̀? They did not want the world to know anything happen about that time. Adura did not say anything about it. Wunmi did not say anything about it. Spending never said anything about it. DJ Bami kept quiet.
All of them kept quiet about aago 3 ọ̀gànjọ́ òru. Láì pé lọ pàdé tẹ́ fi gbàgbé. Odidi call for emergency lóru, call for emergency pé ẹjọ́ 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 wa o, ẹjọ́ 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 lọ sí chemist o, Mohbad bleed o, Mohbad bleed o, wọ́n lọ gbá ẹ̀yẹ mọ́tò wọn, Mohbad lórí mọ́tò tẹ́wà lórí gbàgbàgbàgbà gbàgbàgbàgbà. Do you know what they call emergency? The way wọ́n ṣe máa sáré gbàgbàgbàgbà gbàgbàgbàgbà, emergency, emergency, emergency. Do you know what it means? Ẹgbẹ́ táwọn eléyìí búyẹ̀ bẹ́ẹ̀ tó jọ, none of them remember nǹkan tó ṣẹlẹ̀ aago 3. Wọ́n ti kọ script láwọn lé àwọn wèrè lọ́wọ́. Àwọn táyé wọ́n ti ta, wọ́n gbé script lé wọn lọ́wọ́. Producer Ìyábọ̀ Òjó, Kọ̀súmíà, wọ́n yan iṣẹ́ fún gbogbo wọn. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ka script fún wa. I was not in the house. I left the house. I was not in the house. I left the house. I was not in the house. I left the house. I was not. Díẹ̀ lókun. Liam Gaba lóun ò sí ilé. Àwọn táyé wọ́n ti bàjẹ́. Káyé Liam ti ń sọ̀rọ̀ ni. Liam Gaba lọ pé, "No, I was not in the house o. I was cooking Indomie." Àwọn ilé ibùdó táyé wọ́n ti bàjẹ́. Òun ò sí ilé. Liam nìkan ní òde lọ pé òun ò sí ilé. Ọmọ ọlọ́mọ kò kúlẹ̀ sọ̀rọ̀ ní tiẹ̀ 5 months, kò mọ anything. Ọmọ ọlọ́mọ ò mọ anything tiẹ̀. Ọkọ̀ fi tiẹ̀ kò bọ́ ọmọ ọlọ́mọ ni. Bọ̀dú mi bá gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Liam náà deserve ìpè. Kò mọ anything. Ó nìkan ló lè defend rẹ̀. Àwọn tó kù wọn sì lé àmì ìsìnlé o, mi ìsìnlé o, mi ìsìnlé o, mo ti lọ, mo ti lọ, mo ti lé, mo lọ gòtẹ́, mo lọ gba yàrá, mo lọ gba kíníkan. Nǹkan everybody wọ́n sọ nìyẹn, kò sẹ́yìnbọ̀dì tó wà lé. Ẹlẹ́yìn tó wà lé gan-an, ah, I was cooking Indomie, I was cooking jollof rice, we were celebrating birthday, we were celebrating, everybody ló wá lọ celebrate anything. Kò sẹ́nibọ̀dì tó lè sọ pé, ah, ẹjọ́ ọ̀bẹ tó sọnù yìí, èmi ni mo lò last. Nobody was taking responsibility. Nobody wanted to do that. Àṣírí àṣírí lẹ́nu ọ̀dẹ̀ ń pariwo àwọn eléré bú, including spending. 9 o'clock ni mo kúrò nílé, 9 o'clock alẹ́ Monday ló kúrò nílé. Àdẹ̀ní pé mo bá di kú lóru ọjọ́ Sunday mọ̀jú Monday. Èèyàn dẹ́ kúrò ní 9 o'clock. Àwọn kẹ́yẹ̀ ló ń dẹnu pé à òótọ́ ni ó ti sọ bẹ́ẹ̀ pé òun ò sí lé. Queen Alájà, ayé ò ní dáa. Ó máa ṣe òfò ní Adébọ́lá Bello.
Wo, ẹ má bínú o. Ṣé ibi tó bá ẹ wò ẹ tí tatu ibi tó bá ibikíbi tó bá ti ṣépè fún rẹ, mi ò ní dákẹ́ o. Ayé ẹ kò ní da. Olúwaṣẹ́gun Òbídé yìí, o ò ní bá ti ṣe, o ò ní bá ti ṣe, o ò ní rọrùn gbégbà, òfo ló máa ṣe. Ìwọ àtìyàwó ẹ̀yẹ mi ní yọkì, ìwọ àtìyàwó ẹlẹ́yìn wọ àṣà yẹn, òfo ló máa lẹ́yìn méjì máa ṣe, òfo lómi ẹ̀fọ́ ṣe. Ẹ tiẹ̀ ti ń ṣòfò nígbà tẹ́ pẹ́ méjèèjì gbé falasa sọ́wọ́, o fẹ́ ya fọ́tò ẹ, o fẹ́ capture báàgì tí mo rà, tí báàgì tèmi lórí burúkú ọwọ́ ẹ olófin pálásọ. Ayé ẹ ò ní da pẹ̀lú pálásọ tó fi ya báàgì tí mo yà yín, tí mo rà lówó iyebíye. Ayé ẹ ò ní da, ó máa ṣòfò ni. Tí ìwọ àtìyàwó ẹ máa fáwọn ọmọ yín lẹ̀ tó yẹ, ìwọ àtìyàwó ẹ tí ò lè sọ fún pé nǹkan tó ń ṣe ò dáa yẹn, ẹ̀yin méjèèjì ìjọba fojú mi, ẹ máa gíra yín jẹ. Ẹ̀yin méjì torí wọ àṣà síwájú yẹn, ẹ máa gíra yín jẹ ní ọjọ́ kan. Olórí burúkú, máa ṣàǹfààní, aláyé bàjẹ́, kò ní dáa fún ẹ. Olúwaṣẹ́gun Òbídèjì, ọgọ́jọ́ òrè mo wà ní l'Amẹ́ríkà yìí. This is 105. Ó ní bá ti ṣe, ó ní rọ́nà ìgbégbà sórí ìdààmú àti wàhálà tó dé bọ́mọ lọ́mọ tó tún bá fi kún yẹn, tẹ́ pé òun mọ̀dí, òun mọ̀ kankan, kò ṣàfihàn pẹ̀lẹ́ dé òṣì tó ń sọ lẹ́nu tó kọlà sóhùn tó bí ẹni tó ń gbélé tó wá látọ̀ṣogbo yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Vengeance Olúwaṣẹ́gun Òbídé yìí, ò ní bá ti ṣe, ò ní rọ gbogbo wàá rí ogun àdúrúmú, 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 ogun ẹ kí ló ń porúkọ ẹ, okun kókó bá ní okun atakúdá ní ata tó máa takò ẹ, ogun àkóbá àdàbà ó máa dé, ó máa ṣe nílẹ̀ níwá nílùú nídìílé ẹ. Olúwaṣẹ́gun Òbídèjì, ó máa ṣẹlẹ̀ nídìílé ìwà àtìyàwó eléyìí wàṣà yẹn, lórí burúkú.
Wọ́n jẹ́ ti gbẹ̀mí lẹ́nu Mohbad, bẹ́ẹ̀ ni wọ́n á gbẹ̀mí lẹ́nu ẹ̀, o máa kú kọ́ ẹ̀.
Wo, wàá kú, wàá kú àtọjọ́. Ó máa wà àtìyàwó ẹ̀ yẹn, mọ́tò ló máa pa ẹ̀ méjèèjì. Ṣó ti yẹ? A kò máa gbọ́ káàrí ẹ mọ́ lórí J4M ní ọjọ́ kan ni. Wàá kú, wàá nù. Àdàbí tí Spend bá mọ nǹkan kan, Àdàbí tó bá wà nínú ilé yẹn nígbà tí Mohbad kú. Sọ kí bàbá ń sọ, bàbá ń sọ, ẹ má gbégun lọlé, ẹ má gbégun wálé, ẹ má gbégun lọlé. Olórí burúkú ẹ, ìwọ yìí ni wọ́n bá wí. Ìwọ yìí ni wọ́n bí o ti gbégun lọlé. Nǹkan tó mọ̀, olóṣì. Ó máa nù nílé ayé yìí ni, wàá nù ni, wàá sọnù, wàá sọnù àtìyàwó ẹ. Àwọn ọmọ yín wọ́n máa di aláìní bàbá, aláìní ìyá. Àdàbí mo tún sọ fẹ́ lọ́gànjọ́ òru ní 1:05 p.m. yìí, mo dá padà sí ẹ ní ayé ẹ. Ìwọ àti àwọn ọmọ ẹ, they will become fatherless and motherless. Àdàbí tí Spending bá wà nínú ilé yẹn nígbà tí Mohbad kú. Àdàbí tí Spending bá parọ́ pé ìkọ̀ tó pa Mohbad, ó mọ̀, ó dákẹ́. Ó dẹ̀ ti ṣe omi lára lórí burúkú máa.
Call me, say I no understand this one, I go still explain to you. And for our drop shipping, like TikTok Shop, eBay, affiliate on TikTok Shop, I no put video for there.
Mo kọ́lá jẹun ni. Ah, Good to see your face o.
Ó yẹ kẹ́ kọ́ra.
Eh?
Ó yẹ kẹ́ ìgbà láti bọ́lẹ̀.
I hear a lot of people say maybe
Mo rí ẹ tó ń fi àṣẹ. Kò díẹ̀ fún.
This girl reach out to me for January when I don just newly start this academy.
Wetin be her name? Go
Na Joy, I go send you her pictures and everything. Na dem don say
They said that now, me I dey put her here.
I want to.
Yes, e no be like one woman wey call yesterday say my wife dey suck single mother.